تقول في أوقاتها الله يري أن تاركي يا تاركا لصلاته إن صلاة لا تشتكي وتقول في أوقاتها الله يري أن تاركي يا تاركا لصلاته إن صلاة لا تشتكي وتقول في أوقاتها الله يري أن تاركي يا تاركا لصلاته إن صلاة لا تشتكي وتقول في أوقاتها الله يري أن تاركي الله يري أن تاركي يا تاركا لصلاته إن صلاة لا تشتكي.
Ah, àbá. Salamu alaikum. Ṣé dáadáa lédè? Ẹ kú àlọ́bọ̀. Alájà ń bẹ́lẹ̀ fa.
Alihamdulilayi.
Rabbil alamin.
Rabbil alamin.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bá wa sọ ẹ lọ láyọ̀ àtàlàáfíà, tó tún mú ẹ padà wọnú ilé láyọ̀ àtàlàáfíà. Àmọ́ ó ti wá yọ jù. Ọjọ́ wo lo yìí lọ ná tó tún fi kẹ́rù tó tún dé báyìí?
Èmi náà kún sáré ro pápápá ni, torí gbogbo àwọn friends mi pátápátá ló ti lọ bá àwọn parents wọn lé. Mo wá wò pé kémi náà sáré dá kan wálé due to àwọn owó kéékèèké tí mo need ni mo ṣe ní kémi náà sáré yọjú sí i.
Afa Abdul Kudus, ẹ kú àlọ́bọ̀, ẹ kú àṣeyege. Àmọ́ owó tẹ̀ ń sọ lórí fóònù, owó náà ò yé mi fa.
Owó àwọn handout tó kù tí mi ò tíì rà ni. Lẹ́ni ẹ̀dẹ̀ mọ̀ pé mi ò tíì san school fees mi náà tán. A dẹ̀ ti fẹ́ máa ṣe exams ní kó má di pé wọ́n á lé mi jáde.
Sátìrà mọ́ ni ò ní jẹ́ wọ́n lé wọ́n lè wé o.
Àmín ya Allah.
Àmín, àmín.
Alájì, bó la ti wá fẹ́ sọ̀rọ̀ owó ìbá?
Bí èlò lowó ọ̀hún gan?
Handout pẹ̀lú owó school tó kù. Gbogbo ẹ̀ bíi 30K ni, I mean ₦30,000 ṣá.
30,000 again. Ṣé bọ́sẹ̀ tó kọjá lọ ló gba owó kan tó ní 87,000? Ó dẹ̀ ní gbogbo nǹkan tó fẹ́ pátápátá ló ti ṣí pọ̀. Kí ló tún dé?
Ìyẹn ṣẹ̀ṣẹ̀ ọkọ̀ ni.
Ó ọ̀kọ́.
Ẹ ó ṣẹ̀ ọkọ̀ ni.
Ẹ̀rọ ẹ̀yin ọmọléèwé, owó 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 sá. Ọlọ́run ṣàánú.
Owó ìní.
Wàláì tàláì sọ bẹ̀rẹ̀ sí dáwà. Owó tí mo fi ra tíà ní Madu Arabiya nígbà mo fi wà ń bẹ̀ kò tó bá wọn.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìwé wọn ju kéwú lọ ni?
Ọ̀rọ̀ kéwù lè jùwé lọ.
Wàláhì tàláhì súnmọ́ bẹ̀ láhì lẹ̀dí láhì wà. Lóòótọ́ kéwú ó ní àlùbáríkà ju ìwé lọ, ṣùgbọ́n wàláhì ìwé wọn ju kéwú lọ.
Kéwù lè jùwé lọ.
Ẹ̀yin méjèèjì ẹ má jiyàn, méjèèjì náà ló wúlò fúnra wọn. Ẹ rí kéèyàn ó kéwú kó tún kàwé, àlùbáríkà wà ń bẹ̀ fa. Àlùbáríkà wà nù kéwú o, ó sì wà nù ìwé, àmọ́ kéèyàn ó ṣe méjèèjì, àlùbáríkà tún wà ń bẹ̀. Ọlọ́run tó pa wá láṣẹ pé bí ìmọ̀ bá wà nù kó tó ọ̀rọ̀ kéèyàn wá ìmọ̀, kéèyàn wá mọ̀kúmọ̀, ọ̀dà fa ọ̀dà pọ̀. Ẹ̀yin náà torí pé ẹ jẹ́ àléfà wa ni ò jẹ́ pé kẹ́yìn náà tún gba iléèwé lọ kẹ́ máa lọ kàwé, torí bẹ́ẹ̀ bá lọ náà kò sẹ́ni tí ó mójútó ilé kéwú ju gbogbo ẹ̀ lọ. Ibi tọ́lọ́run bá dé náà, alihamudulilayi rabbil alamin. Asalatu.
Ṣe lọ kí òun pápá.
Ṣaléwá. Kárí ọ.
Owó ló ṣẹlẹ̀ tẹ́ à ń pariwo tán. Kí ló ṣẹlẹ̀?
Sọrí ojú ìra rẹ̀ wọ̀ mọ́ kì í. Ọtí ń kọjá ń bì tí tójọ́ mẹ́ta. Mo wá wò pé irú àǹfààní tí mo rí lónìí kò lè sí irú ẹ̀ mọ́.
Èmi ọ̀nà ló ti wá rí. Kí ni tó fẹ́ rà, kí ló fẹ́ sọ?
Yóò dáa fún ọmọ òde o. Sọrí ntọ́ ń tà ń gangan gangan, òun lèmi náà fẹ́ rà mẹ́.
Ntẹ́mi ń ta. Abẹ́ ìwà gbà mí ni nǹkan tẹ́mi ń ta. Owó rẹ ni. Ìwọ iná, ò fẹ́ rà ní tẹ́mi ń ta. Dúró ná, ta ló sọ fún ọ pé irú rẹ báyìí mo máa ń tà fún? Àbó òwò ra rẹ sí mi. Rubbish.
Ọ̀rọ̀ rẹ yé mi. Àti bí síbí ló ń wo. Sọrí láti àyín sí àyín kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti ibi sí ìsàlẹ̀.
Iná pitì.
Ṣé wọ́n ti wá sọ fún ọ pé láti bí síbi tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ o, èmi ò láìkẹ́ ibi síbi, ṣé òun nìkan sọ fún ọ pé mo ń fẹ́ idiot?
Ẹ̀yìn wà ibi yìí náà wà bẹ́ẹ̀.
Ẹ ò sọ yẹn tẹ́lẹ̀, yẹn gẹ́gẹ́ ló yẹ kó fi síwájú. Ó sọ fún mi pé owó wà pápọ̀ ẹ̀ka rẹ̀. Ṣó ti níyàwó?
Mo níyàwó àmọ́ kò sí ní nísìn.
Ṣé mo ṣe ń wọ ẹ̀sẹ̀ nù rí ó bò bá? Ṣé ìsìnkú ọmọ olùjọ́ kí a
Péré.
Kò ní ìkáṣẹ̀ waste owó lọ ta mọ́. Yá ló lè.
Ìṣàdákọ̀ rizika liyawm fasbiri ila agadi wa rọba gadi yatika ma laisa bilfikiri. Ìṣàdákọ̀ rizika liyawm ní bá fún pínpín mọ́.
Salamu alaikum.
Wa alaikum salam.
Àfa Abdulkudus ńkọ́?
Wàláì mi mọ bí ó lọ.
O lè sọ bí àbúrò ẹ lọ.
Aláàjì mi lè parọ́ fún yín, kò dágbére fún mi rárá.
Ara nǹkan tí mò ń sọ rèé o. Èyí tó ń ṣẹlẹ̀ yìí ó ń sọ fún wa irú ìrìn tí ń rìn níléèwé. Bó o lọ mo ṣe jáde lákàtà àwọn òbí ẹ̀ tí ò ní sọ bí tí ń lọ. Ìrìn ya nífà.
Aláàjì, ó yẹ kẹ́ ẹ bá Kúdùsì wí gan ni tó bá dé. Wàláì tàláì ìwà tó wù ú kì í ṣèwọ ọmọlúwàbí rárá.
Ó tiẹ̀ di dandan, ó di dandan. Bá mi ṣètò ọmọ kéwù kan kó bá mi ra tàdá wa. Bismillah. Mọ́tàdá, mọ́tàdá, mọ́tàdá.
Ọ̀rẹ́, báwo ni campus life?
Wo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú campus jàre, oníkálukú náà mú tiẹ̀ ń bẹ́ẹ̀ ni.
Bí àwọn ọkùnrin ṣe pọ̀ tó ní iléèwé báyìí, wọ́n ti ròyìn bí àwọn ẹgbẹ́ òkùnkùn bí wọ́n ṣe gbilẹ̀ tó ní iléèwé, ṣé wọn ò ṣàdọ̀dọ̀ ẹ̀ ṣá?
Àà, ta níjọ́ máa kú warapa wájú ọmọ akú yányán, wọn ò gbọ́dọ̀ dẹrú ẹ̀ wò.
Bíi ti báwo?
Wọ́n mọ̀ pàṣírí ayé ń bẹ lọ́wọ́ àwọn àfa, àwọn ò ní kọlù mi láíláí.
Bẹ́ẹ̀ tí ẹ rí ẹnikẹ́ni kó bá tiẹ̀ dá fẹ́lẹ́fẹ́lẹ́ déwájú ẹ̀, wọ́n ṣe yánmọ́yánmọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ta ló lọ́mọ yìí?
Sálíwá ló ń wò yìí, àǹfààní àdúgbò ni kò mọ kọ́ bó ṣe ń wò yẹn.
Ṣé lóòótọ́?
Kó bó ṣe ń wò yẹn, Sálíwá ọjẹ́ nǹkan rúgbùrù sẹ́wọ̀n lámú wọn.
Ẹ dákùnjọ, níbo wá ní ilé tiwọn?
Kò sí ní tó fẹ́ fi lé wọn ṣe, àfààní wọ̀.
Ẹ kò sí nǹkan tí mo fẹ́ fi lé wọn ṣe, mo kàn fẹ́ béèrè lásán kí nǹkan mọ́ lé wọn ni.
Àyàfi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí ìsàlẹ̀ òsì lọ́dọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ lè yẹ lẹ́wà.
Ìsàlẹ̀ òsì lọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ lè yẹ lẹ́yà. Kì í sọmọ tí mo mọ̀. Mi ò tiẹ̀ dá mọ̀ rárá rárá rárá, kò í sọmọ tí mo dá mọ̀.
Èmi náà sọ bẹ́ẹ̀, o ò lè mọ̀ sọ pé àfààní wọ, o ò lè mọ̀.
Wo jẹ́ n tètè máa lọ báyìí, o mọ̀ pé.
Hello, good afternoon. Hello, good afternoon. Hello, good afternoon. Hello.
Aftulu, aftulu, kí ló dé aftulu? Ah.
Sorry, please, I'm looking for a pretty chick here.
Chicken.
Not chick. Chick.
Chicken, ṣé wọ́n sọ fún yín pé wọ́n ń ta chicken bí ni? Ẹ gbọ́dọ̀ wá pọ́tìrì lára ǹdí kẹ́ ló ra chicken.
Sorry, I mean Shalewa, Shalewa.
Sálíwá lẹ̀ ń wá.
Yeah.
Ní wọ́n á ní chicken. Aláì chicken ní lóòótọ́. Lásálà kéèkì làwúrò mi. Ńlẹ̀ fẹ́ rí.
Yeah.
Ẹ gbọ́ Yorùbá.
Oh, yeah.
Eh?
Yeah.
You hear?
Yeah.
You hear? Eh?
Yeah.
Yorùbá, small, small.
No. French one.
Small, small.
No.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Wọ́n béèrè yín ni.
Wow. Yo, hello.
Wèrè mọ̀ ti ṣe léèrí. Ẹ pẹ̀lẹ́ o.
Hello, good afternoon.
Good afternoon. Kí ló ṣẹlẹ̀?
Sorry, please. I've been looking for you for the past 5 hours.
Jọ torí Ọlọ́run, ṣé ìwọ gbọ́ Yorùbá ni?
Mo gbọ́.
Ẹ ó dẹ̀ ń fi packaging sí. Sọ Yorùbá náà, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mò ń try láti sọ ni pé láti bíi 5 hours ni mo ti ń dúró díẹ̀, but mi ò rí kó kọjá, mo ṣe ní kí n kúkú wá yọjú wẹ̀ ńlé.
Ẹ bọ̀ tèmi ò wá mọ̀ ẹ́, kí ló tó ń dúró dè mí fún 5 hours?
Eégún mọ ni èèyàn ni ò mọ̀, ìwọ lè má mọ̀ mi bọ̀ èmi mọ̀ ẹ́ gan, mo mórúkọ ẹ ní gbòòrò ayé.
Ok, so kí ló wá fẹ́?
Hey, fine, now you are talking. So, I'm an undergraduate student and ọmọ àfáàdẹ̀ tún ní mí pẹ̀lú. Mo mọ kéwù gan, mo dẹ̀ nímọ̀ gan.
Jọ torí Ọlọ́run, kí gangan nìkan tó fẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kí èmi àti ẹ kájọ máa jáde, dẹni ká múra gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ká kàn jọ máa kọ́mọ lùbọ́. If you don't mind.
So torí pé o fẹ́ kémi àti ẹjọ́ jáde ní gbogbo preambles tó ń ṣe látàárọ̀.
Yeah.
Anyway, ìyẹn ò le. Jíjáde yẹn gangan òun ló simple jù nínú ìgbésí ayé mi. Bí ibo ni o fẹ́ kí n mú ẹ mọ̀ tí wò ó tí mọ̀ tó wá fẹ́ kémi mú ẹ mọ̀?
No, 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 not like that. Mo kàn fẹ́ kí n gbé ẹ jáde, kí n gbé ẹ lọ sí eatery, bóyá bíi Mr. Biggs or Tantalizer.
Kó tó ń sọ ni pé o fẹ́ gbé mi jáde, o fẹ́ máa fẹ́ mi.
Yeah.
Ló wá ń dààmú ara ẹ látàárọ̀. Wàláì òun ló simple jù. Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Ṣé o mind?
Mi ò mind, ó dẹ̀ wá ń ṣe kinní.
Nice one. Nice one.
Oh, ọmọ fìyẹn lẹ̀. Àǹtí mi. Àǹtí mi. Ọ̀ wọ́n ṣe máa ṣe bí kinní yẹn. Ẹ̀yin dà. Ẹ wò, mò ń bọ̀, èmi àti ẹ fẹ́ sáré débì kan. Let's go.
Ẹ abẹ́ gbọ́, ẹ wá chicken, ẹ wá. A ní ẹ wá.
I'm coming.
No problem, no problem, no problem, no problem. Ṣàléwá, Ṣàléwá, dákun jọ torí ọ, níjọ́ ló tó fẹ́ ṣéǹjì?
Ah ah. Mi understand change fún kíni.
Níbo tún lọ tún gbélé ìjáde?
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ lẹ̀, change kíni? Ṣé ẹni tó promise wá ń change gan-an? Ṣé ṣáṣá change? Mo ń bọ̀, ẹ má máa.
Báwo ló fi yún un ṣe national cake?
Hello, ẹ kúrò lórí ẹ̀, mò ń bọ̀, ẹ jẹ́ n sáré tẹ̀ ní ilé.
Auntie, don't worry, I'll tell her to get something for you, okay?
Let's go, babe.
Yá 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 yá.
I'll tell her to get something for you. Come here, bye.
Ah ah, ṣé bàjẹ́ lọ rí ọmọdé. Ẹ tẹ́ ti tẹ́ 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 yá yá. Kàn kí mi gángan English. Yá yá. Yá.
Salaam alaikum Alhaji. Alhaji, ẹ̀yin mò ń sálámọ̀ sí ẹ̀ dáhùn.
Ẹ òun sálámọ̀ sí mi. Èmi èé dáhùn sálámọ̀ mọ̀náfìkì. Mọ̀náfìkì ni ọ́. Ń bolo tí ń bọ̀?
Mo sáré lọ yọjú sí classmate mi kan ni.
Ńgbà náà ńkọ́? Wọ́n bá lọ rí gíláàsì méjì ẹ̀, wọ́n ní ọmọ dàgbére fárálé. Iyì ọmọlúàbí ni pé kó jáde kó sì sọ fárálé ń jáde o.
Ẹ má bínú, èmi náà mọ̀ pé màá pẹ́ tó báyìí kí n tó kúrò ń bẹ̀ sá.
Èyí fi hàn mí gbangba pé ìrìnkùnrin náà lọ rìn léwe.
Rárá o, mi ò kí ń rìn bẹ́ẹ̀ sá o. Mo kàn sáré lọ yọjú sí kí n mọ àsìkò tí òun náà máa padà sí school ni, so that kí n lè bá mọ gbogbo àwọn nǹkan tí yẹ.
Ọmú sí lórí nu o. Ọ̀nà sẹ́ẹ̀mí lára mi àbí? Ọ̀tàn rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọlé lọ́la kò sí ṣáráì. Ọ̀gbọ́ kò sí ṣáráì. Owó ní bóun ọ̀bá sí ń lé kéèyàn ọmọ dámọ̀ràn lẹ́yìn òun. Kò sí owó kankan, ìwọ náà ya tẹra má dùà.
Ẹ sà, Ọlọ́run bùkún fún yín, Ọlọ́run pèsè fún yín.
Àmín. Àmín náà yà là.
Ẹ ṣá mọ̀ pé owó yìí náà ni.
Owó yìí náà ni ìwọ náà wọlé alúà kọ́ ọmọ bówó ṣe é rí. Bismillah. Ẹ salamu alaikum. Ẹ àbá gàbá.
Abá Gàfár. Abá Gàfár. Ẹ wá ń bì. Ṣé ẹ̀yin lẹ sọ fún Alhaji pé mi ò sí nílé?
Bẹ́ẹ̀ ni, àwa la sọ fún ọ.
Ẹ wá sọra yín dẹyẹ òrófó, ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ káàkiri àbí? Ẹ wo àjọ wọlé alúwà ni o. Ń gbọ́dọ̀ mọ́ mo wó lọ skul torí tí n bá tí mo wó kúrò nínú ilé yìí ẹ ní problem o. Ògidì problem gidi lẹ́ni o.
Kudus. Kudus. Kí ló tó ń sùn?
Ọ̀rẹ́ mi díẹ̀ ní jàre.
Ìyá pẹ̀lẹ́, àsìkò àṣẹ ti tó jẹ́ àlọ́ kírun.
Ṣé torí ẹ̀ lè ṣe wá dàrú mọ́ mi lójú?
Ṣé ìyẹn ò tó torí? Ṣé o mọ̀ pé ìrun kíkí ó lóore ju irun sísùn lọ ni?
Ṣé ẹ̀yin ò mọ̀ pé àképọ̀ ọ̀run ní ìjọ Ọlọ́run ọba lójú ni?
Níbo ló ti gbé léyìn? Wo irun jẹ̀mọ́ ó lóore lójú irun àdàkí lọ o, dìde jẹ́ àlọ́.
Ẹ lọ kí tiyín, tèmi náà bá jí èmi náà kí tèmi. Ah.
Subhanallah.
Ipa iná. Ọlọ́run ṣe bí lè ṣe bí a máa rí lè bàbá mi.
Kí ló ń ṣe? Mélòó ló ti ṣe?
Mo ti ṣe 10.
Ó kàn lẹ́nu ni.
Ẹnu.
Ṣé bó ṣe ló wá ṣe yẹn?
Níwọ̀n tó ń pariwo. Ó mọ bó ṣe pariwo rí.
Mi ò rántí mọ́.
Ẹ dúró níbi tẹ́lẹ̀. Àkànní, Àkànní, ìwọ Àkànní.
Who is this?
Kí ni problem ẹ? Ṣé o tún wà mí débi ni? Mo sá fún ẹ tó ní bí báyìí náà, kí ló ń wá kiri? Kí ló ń wá kiri?
Ìwọ ni mò ń wá kà, ìwọ gangan lẹni náà tí mò ń wá kà. Má bá mi sọ nonsense.
Tó wá ní.
Ojú ò tẹ̀ jẹ́ Àkànní. Eléyìí bí gbogbo obìnrin ṣe pọ̀ tó ládùúgbò, eléyìí tó pàǹpà ní àdúgbò ni come and take lọ́rọ̀ ń gọ́mọ everybody ló ń ṣe títẹ̀ káàkiri.
Baby, má sọ fún mi pé ìyàwó ilé ẹ̀ lélẹ́yìí.
Ìyàwó mi kọ mọ́mí àwọn ọmọ mi ni.
Àkànní, láyé ẹ má bá mi sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ìyá wa, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ rísì tí mo ṣe wálé. Mi ò lè wá. Kí gbogbo àwọn style táwa ń ṣe bí ẹ ní lọ́wọ́.
Baby, dúró náà, báwo ni ìwọ náà ṣe máa gbé irú eléyìí sílé?
Ẹ ní. Ìgbà tí mo pàdé ẹ̀ mo lògò dúdú ni.
Èmi.
Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ó pọ̀ra ilé.
Kí ló fẹ́ ṣe?
Ṣé
Tó bá wá lásán tí n bá wà ẹ̀, mo máa kẹsẹ̀
ní sùúrù, ní sùúrù, ní
Mo
lébọ̀ fún ẹni.
sùúrù.
dáràn ẹ̀ kí n má gun mi.
Ó dẹ̀ má tẹ̀. Ṣé gbogbo àwọn wàhálà tó máa ń ṣe ló tún gbé dé bíbá yìí ni?
Ṣaléwá ló ń bá tán. Ẹ hello, hello, sórí gbogbo rubbish tẹ̀ ń ṣe, èmi ò ní time fún because mi ò lè máa embarrass ara mi ládùúgbò.
Má tẹ̀.
Ẹ má bọ̀jà jẹ́ fèmí, tó bá tún nídìí mi, mo bí tó ti máa rí mi, baby, I love you so much.
Sori, sori, sori ayé ẹ.
Fi mi sílẹ̀ jọ! Fi mi sílẹ̀!
Kí ni problem ẹ náà?
Fi mi sílẹ̀! Ẹjọ́ ẹjọ́ kọ́ra lẹ́jọ́.
Kí ni problem ẹ?
Olóṣì wo wàá bá mi nílé. Wàá bá mi nílé. Wàá bá mi nílé.
Wo bó ṣe rí.
Bismillahirrahmanirrahim. Yasin wal Qur'anil Hakim. Innaka lamina al-mursalin.
Afa Gafar.
Assalamu alaikum.
Àwọn alaikum salam wa rahmatullahi wa barakatuh. Afa Gafar, ṣé ẹ̀rí kó rẹ̀ mí lánàá mo sọ fáfánfán ni?
Èmi náà wò bẹ́ẹ̀, bí ló tó fi rí ọ tó bẹ́ẹ̀.
Ní tí mo fara mi ṣe ló fà á.
Kí ló fara ṣe?
Mo lóra mi ń lò kùlù bí omi ni. Ọmọ kan mo mọ̀ pàdé lánàá. Ọmọ ìwà gbé mi sí àwọn eré kan, àwọn ibi tí n ò tí ì dérí láyé mi. Ó gbé mi gun àwọn òkè kan, mo gòkè àràfà, mo sọ̀kò pé mo tún sọ̀kò lé. Nígbà tó gbé mi kúrò lórí òkè àràfà, ó wá gbé mi lọ sí orí òkè Olúmọ. Bá a ṣe kúrò lórí òkè Olúmọ, a lọ sórí òkè Sápátì. Nígbà tá a kúrò lórí òkè Sápátì, ọmọ ètò wá gbé mi lọ sí orí òkè Ẹ̀rìnmọ̀. Nígbà tó wá gbé mi dé orí òkè Ẹ̀rìnmọ̀ tí mo wá ń padà bọ̀, mo ní kí ló dé, gbogbo eré tí n tí ì ṣe láyé mi rí lọ́mọ ìgbé mi ṣe. Ọmọ tí mò ń wí tẹ́ mi sí rẹpẹtẹ.
Auzubillahi minash shaitani rajim. Kudus. Sóòrùn tó ń sọ lẹ́nu sá. Ìwọ dídẹ tó kéwú tó nímọ̀ tó sì mọ̀ sí èsì pé yóò mọ̀ ẹsẹ̀ mọ́ tún fún ẹ. Ló wá lọ sí ṣìnà, sálájú gbọ́dọ̀ gbọ́.
Afa Gafar, Afa Gafar, ẹ mọ̀ ìyàtọ̀ tó wà láàrin kí èèyàn ó ṣe ṣìnà àti kí èèyàn ó gbádùn ara èèyàn. Èmi gbádùn ara mi ni, èmi ò ṣe ṣìnà. Ẹ mọ̀ kẹ́ntì èsì tèmi wọn lọ́rùn.
Astaghfirullah.
Ení,
Astaghfirullah.
èjì,
Astaghfirullah.
ẹ̀ta,
Kudus.
náà.
Ìwọ ni Ọlọ́run fẹ́ lò ní ṣètọ́n fún mi lọ́sàn-án. Mi sì ní gbà.
Èmi Aláàjì tó sọ̀kò lé, èmi Aláàjì tó sọ̀kò lé lọ́lọ́run fẹ́ ló ń ṣètánì. Ọlọ́run ló mọjọ́ tẹ̀yìn tó fẹ́ já láyé yín. Ọlọ́run ló mọjọ́ tẹ́ jà kutukutu, tẹ́ jà ránmọ̀ránmọ́, tẹ́ jà rádaràda, tẹ́ tó já máa ara bí lọ́wọ́ tó ń lò wá lòkulò. Ẹ̀yin kọ́ lọ́mọ ṣàánú yín kó má sọ̀tàkùsà bẹ́ẹ̀ ni. Ọlọ́mọ parawọ ọmọ ẹ̀kọ́ lọ́mọ pa fún mi báyìí. Ṣàléwá ṣàléwá ó sì lé wá sọ́dọ̀ mi lọ́wọ́ tí mo wíwú àti lílá ni lẹ́nu jọ́ kí n tó padà sí skul kọ́ lọ́wọ́ ṣàánú mi. Èmi mọ̀ dáná yá ni ìní fi kẹrosínì dáná rẹ̀, pẹtrol lókùn tí mo bù sí.
Alhamdulillah. Kudus.
Náà.
30,000 tó béèrè.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Alájì, ẹ ṣé o. Ọlọ́run á fi púpọ̀ rọ́pò fún yín o. Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀ pé ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ àkọsẹ́ ní í ṣe o. Àfáà Kudus, òun lẹ gbowó tán tẹ̀ ń hà fún sí kéwú, tẹ̀ ń hà fún sí kéwú yìí o. Ẹ mọ bí mo ti ṣe wàhálà tó kí n tó rí owó yìí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀run kọ́ lọ́run jẹ́ ọ̀rọ̀ ọ̀run fún gbogbo wa ni. Ẹ mọ̀ pé àáfàá Ọlọ́run ni mí, n ò sì lẹ́nìkan àfi Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá gbowó tẹ̀ ń lọ yìí, ẹ má jòwó ọwọ́ gbó. Ẹ wá rí bẹ́ẹ̀ ṣe ń hà fún sí kéwú nígbà tẹ́ ẹ rówó tán yìí ni ẹ bá ń hà fún sí ìwé tẹ́ ẹ bá délé ìwé torí tọ́lọ́. Mọ ohun tó ń ṣe mọ́ ṣe yánmọ́yánmọ́ o, Ọlọ́run ó sì fún ọ ṣe.
Àmín.
Kò jẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba àti àtìlẹ́yìn Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Alájà, Alájì, ẹ ní kábàámọ̀ lórí mi ńgbà kọ̀ọ̀kan.
Àmín, àmín. Rọ́bì sídìlì ìlímọ̀. Ọlọ́run á bá mi fi ìmọ̀ kún ìmọ̀ tó fún ọ.
Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ torí tọlọ́run àti tànábì o. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Jẹ́ kí wọ́n mọ̀ pé àáfàá ni ọ́. Ó rí ìṣe tiẹ̀ ní káwọn yòókù rẹ̀ ó máa wo àwòkọ́ṣe ẹ̀ níléèwé.
Jẹ́ kí wọ́n mọ̀ pé oníwàásí ni ọ́ nílé ìwé tó ń lọ. Jẹ́ kí wọ́n mọ̀ pé onímọ̀ gan ni ọ́ pẹ̀lú.
Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ń sọ fún mi pátápátá lèmi náà máa ń ṣe nílé ìwé. Àwọn student ẹgbẹ́ mi gan wọ́n tún fún mi ní orúkọ kan nínú ọgbà.
Orúkọ wo náà fún ẹ?
Àfáà Súnà náà máa ń pè mí.
Alhamdulilayi, alhamdulilayi.
Rabbil alamin.
Àáfàá súnà náà wá dáa.
Orúkọ gidi ni.
Súnà ànábì náà ni wàá máa tẹ̀lé ká lè bá òjíṣẹ́ ńlá wọlé ọ̀la lọ́jọ́ gbéǹde àlùkìyámọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún wa.
Àmín, àmín, àmín. Ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ kó má di pé màá fi òru wọ ilé tọ́.
Máa sàlám.
Yeah! Ajá.
Ọkọ mi, kó o pè mí tó bá dán.
Àfáà súnà. Sàlámù alaykum. Ẹ ti súnà ànábì ni. Ànábì ní bá a bá ń rìnrìn àjò ká gbàdúrà. Ẹ bọ́ ẹ ṣàdúrà ẹ ń lọ ni.
Mo wò pé mo ti pẹ́ ni pé tí n bá dénú mọ́tò yìí lọ́mọ sí yẹn lọ.
Láà kẹ́ ẹ tó kúrò nínú ilé, ó ládùúrà tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe. Nígbà tẹ́ ẹ bá dé ẹnu ọ̀nà tẹ́ ẹ fẹ́ jáde, ó ní ohun tẹ́ ẹ gbọ́dọ̀ wí. Nígbà tẹ́ ẹ bá tún wá ń lọ lórí ìrìn tẹ́ ń lọ òdíkọ̀, ó ní ohun ẹ gbọ́dọ̀ wí. Nígbà ẹ bá dé ìdíkọ̀ tẹ́ ẹ fẹ́ wọnú ọkọ̀, ó ní ohun tẹ́ ẹ wí fa. Nígbà tọkọ̀ bá tún wá ṣe gbà sínsìn tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò, ó mà ní ohun tẹ́ ẹ gbọ́dọ̀ wí àfa. Bisimilahi. A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Allahumma salli ala sayyidina Muhammad.
Pò pò pò.
Gbogbo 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 gbogbo.
Pò.
Kí ló dé ẹ̀yin gáàsì ẹ ti balẹ̀ ọba jẹ́ gan o?
Ṣé ọ̀gùn balẹ̀ ọba jẹ́ ni?
Ṣé ká má parọ́, gbogbo wa ayọ̀ balẹ̀ ọba jẹ́ ni. Èmi àti nǹkan o, ẹ̀ẹ̀mejì péré lèmi ṣe o.
Ṣé òun gbólé? Sẹ́ẹ̀mejì gan-an ò máa dùn bẹ́ẹ̀ ni? Ṣé kò máa ká mẹ́ ẹ?
No, ká má parọ́, ká má mi. In fact, ẹ̀ẹ̀mejì yẹn gan mo rí ilé ẹ̀jọ̀ rẹ̀ gidi gan.
Ọmọ yẹn ó ń ṣe yàtì, ó ń ṣe bàbá eré. Ibi tó ṣeré fún mi dé, tí n bá sùn gan, máa rántí pé bá a ṣe máa ṣeré yẹn. Tí n bá ní ṣí gan, bóyá kankan ti ń dà síbi ṣòkòtò bí mo ṣe ń wò ó.
Àní ẹ dúró ná, kí gbogbo nǹkan tó ń pa yín lẹ́kún gan látàárọ̀ dédé ń sunkún báyìí láì ṣe ọmọ kékeré.
Ẹ̀sìn tí mo ṣe ní èní mi ìṣerú ẹ̀ rí.
Ẹ̀sìn bíi ti báwo? Ta gangan lẹni tó fi ń ṣẹ̀sìn?
Àwọn ọkùnrin mẹ́ta kan náà máa ń fi mí ṣe yẹ̀yẹ́. Ló bá ṣe pòpòpò. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn ti jẹ mí rí.
Wọ́n láwọn ti jẹ yín rí, àbí lóòótọ́ náà ti jẹ yín rí?
Ẹ lè sọ̀rọ̀, ẹ̀yin náà wáyé yín lóde. Bọ̀ ẹkún tẹ wá ń sun yìí kọ́ ló lè solve problem. Òun kọ́ lọ́nà àbáyọ.
Ẹ kí wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tèmi mọ̀ ni pé kí ẹ̀yin gangan fúnra yín kí ẹ wá bí kan gbà lọ, kí ẹ wá bí fi àdàgbà ètò rọ̀ sí. Ẹ̀yin gangan ẹ wálé ọkùnrin kan kí ẹ kó sí, kí wọ́n máa pè yín níyàwó ilé ẹnìkan.
Ó máa ń sọ̀tì mi nìyẹn, Bọ́lá ti tó.
Mi ì sọ̀tì yín o.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Gbogbo ọ̀rọ̀ ẹ ló kúkú yé mi.
Ṣé wá rí, lẹ́yìn ìmọ̀ràn tèmi ti gbà yín yìí, mi ì ní gbà yín ní mi o. Tó bá wá wù yín, ìtí mo gbà yín kẹ́ ẹ mú un lò. Mi ì lè gbà kẹ́ ẹ fi tiyín kó bá mi o. Ṣé àwọn ìpínlẹ̀ ọkọ ni mo wà? Mi ì dẹ̀ ní fẹ́ kán máa fojú kan náà wèmi àti yín.
Bọ́lá ti tó, ò ń sọ̀rọ̀ sí mi nìyẹn.
Mi ì sọ̀rọ̀ sí yín, mo gbà yín nímọ̀ràn ni.
Kí ọmọ jẹ̀lẹ̀ rà pọ̀ tí pẹ̀lú bọ̀bọ̀ yẹn, a kàn wá waste time èèyàn ni.
Ọ̀rí òye mi o, tó bá ti róbìnrin báyìí orí òkè pé.
Kó má lè plan schedule ẹ̀ once and for all.
Ọ̀rẹ́, alpha, ẹ jọ̀ọ́ má bínú jàre, iṣẹ́ gbomi mu ni. Má bínú jọ. Ẹ wà bíbí. Yeah, go take care. Ṣùgbọ́n, wọ́n máa lọ ń tẹ̀.
Máa lọ.
Yeah, máa lọ, máa lọ. Máa lọ ń tẹ̀.
Ṣé ó ní kó wá máa lọ síbẹ̀ jọ wà ní látàárọ̀ ni?
No, ní sùúrù
Ah,
Kí máa lọ bíi ti báwo?
Máa rí, máa lọ, máa rí, máa ṣùgbọ́n. Máa rí ẹ, máa rí ẹ.
Ìgbà wo ló fẹ́ rí mi?
A ní máa rí ẹ sẹ́, máa rí.
Ó lóun máa rí ẹ.
Jọjọjọjọjọ, má sọ̀rọ̀ sí o.
Easy.
Àlùjànnà mi ló ń wò yìí o. Yes now, ó máa lọ, máa lọ, máa lọ, máa lọ jẹ́.
Máa lọ, a máa ríra.
Take care.
Àbí kí ni wàá wẹ̀ ní ìrọ̀lẹ́?
No, I ah! Oh! Ah!
Ṣé wọn náà jẹ mójú lílẹ̀ máa ríra?
Mo ti gbọ́, mo ti gbọ́, máa rí ṣùgbọ́n. Mo ṣì love ẹ, mo ṣì love ẹ. Àlùjànnà mi ni ẹ mú fẹ́ ṣe máa sọ̀rọ̀ sí o. Ṣùgbọ́n go take care.
Wàá rí ẹ fàyẹ̀ tó bá yá.
Bye. Love you.
Àlùjọ náà tún lélẹ́yìn náà.
Yeah.
Ọmọ àná náà àlùjọ náà ni. Ìjọ́ ló tún fẹ́ rí ẹ fàyà ẹ̀.
Kò sẹ́ fàyà. Ṣé o mọ̀ pé àlùjánnà méje ló wà ní? Mo fẹ́ mọ̀ tó gbẹ nípele ìpele ìpele torí bó ṣe wà yìí. Tí n bá wà àlùjánnà tó fìdá ọ̀sẹ̀ tó tẹ̀lé ni wọ́n torí mọ̀ pé mo lè wọ náà.
O ti ń pilẹ̀, o ti ń pilẹ̀.
Pẹ̀lú bó ṣe ń ṣe yìí.
Èmi pilẹ̀ náà. Haji Kudus.
Anyways, kí ló ń ṣẹlẹ̀ gan?
Ọ̀rọ̀ ọmọ yẹn ti sú mi. Gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn, mo fẹ́ sílẹ̀. Ọlọ́run, ọ̀hún ò tiẹ̀ wò ọmọ yẹn ò wọ́ ọ̀tẹ̀ mọ́.
Díẹ̀ tó nìkan nìkan náà kí ló dé?
Ọlọ́run.
Ìyẹn ò ṣe issue, kí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ mo fẹ́ ká tiẹ̀ kọ́ change style tó màá fẹ́.
Why? Why do I change this stuff?
Ṣé ká gbàgbọ́ mi lọ́jọ́ bí wọ́n ojú wọ́n ti cast wa gan.
No, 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 ah, cast ara, má lo compound word for yìí.
Gan.
Ìwọ ló cast ara ẹ.
Exactly.
Tí o bá ṣe pé òun ṣe òun port every time, I don port, I don port, tí wọ́n kàn wọlé, wọ́n ó ti ń fà wá gan lẹ́nu. Wọ́n kàn Casanova náà pé everybody ní school.
Ẹ̀ẹ́ wọn ní gbọ́nù ọ̀nà ọ̀rọ̀ ṣàwọn àrẹ́lẹ̀.
KLC yẹn ló ń lọ ẹ̀.
Kò máa gbà fún rẹ̀ wà.
Ẹ́ ta ni kò gbà fún mo sílẹ̀ ni.
O ò sílẹ̀, kò gbà fún ẹni, kò gbà fún ẹni, o ò sílẹ̀.
Èmi wo kó kúrò ní ìyá Jésù kó wá di ìyálà ìyá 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 Jésù màá jẹṣẹ́.
Ó fẹ́ fẹ́ ìyá Jésù.
O lè jẹ́ṣẹ́ ilé.
Jennifer ni.
Ẹnu ló ní.
Jennifer.
Ìwọ ò jẹ́ṣẹ́ ilé ilé.
Mi lè jẹ́ jájọ kan jájọ kan.
Èmi àti ẹ, owó jẹ́ṣẹ́ ilé. Wá wá wá, ibo ló ń lọ?
Kò ló ń lọ ní.
No, no, mo fẹ́ lọ bá ni.
Bàtà ni.
Just like that.
Mo fẹ́ lọ bá ẹ, má wọrí, ẹ má wọlé lọ, màá rí yín, ẹ má wọrí, ẹ má wọrí sẹ. Èmi Alhaji Kudu, Alhaji tó sọ̀kò. Esther, Esther, sorry please, wait a minute, a minute please.
Ń tiẹ̀.
Sorry. Esther ò lè jọ́ nítorí Jésù Kristi. Esther, torí Jésù Kristi jọ, please. Please, jọ Esther now. Esther.
Ní sùúrù náà, kí ló fẹ́ látọwọ́ mi? Kí ló fẹ́? Kí ni problem ẹ̀ wọ bọ̀bọ̀ yìí? Mo ní kó fi mí sílẹ̀.
Esther, what else do you still want me to do? Mo fi Jésù Kristi ti Násárẹ́tì ọmọ Ọlọ́run ni mo fi búra. Esther, I love you so much. Ẹni kò lè sá, ó sá. Ẹni kò lè ju tòwó ẹ lẹ̀, ó ju tòwó ẹ lẹ̀. Kí ni nǹkan tó tún fẹ́ kí n tún ṣe, Esther?
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Kí oní kò lè dàtọwọ́ lẹ, oní kò lè sá. Kí ni point ẹ̀? Kí ló fẹ́ látọ̀dọ̀ mi? Because mo òun harass mi tó bá mọ̀.
No, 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 no. Esther, see, I swear down with my grave. Mo fi orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ọmọ Ọlọ́run ni mo fi búra. Esther, I love you. Please, I love you so much. Please, Esther.
O love mi. Ṣé o mọ̀ pé òun harass mi?
Ṣé o mọ̀ pé òun harass mi? Mo ní pé kò fi mí sílẹ̀.
Esther. Esther. Mi ò parọ́. Please, just try to believe me. I love you so much. Please, please, just accept me that your husband.
As my husband. O fẹ́ fẹ́ mi?
Yes.
You love me.
I swear down. I swear down. Please.
You love me. Ṣé mo mọ̀ pé irọ́ ló ń pa? Mo mọ̀ pé irọ́ ló ń pa. Gbogbo irọ́ tó ń pa jọ yìí tó ń kúnlẹ̀. Wo gbogbo eléyìí kò lè jẹ mí o.
Okay, Esther, you know what? You know what? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe tí wàá fi believe pé mo love ẹ?
O fẹ́ fẹ́ mi? O fẹ́ fẹ́ mi? Okay. Ó yá, tẹ̀lé mi lọ sí church.
So, nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ nìyẹn?
Òun náà nìyẹn, tẹ̀lé mi lọ church.
Kákọ̀jọ́ máa lọ church. Ṣé a máa máa gbé bẹ̀ ni àbí a máa máa lọ ní everyday? Kí ni nǹkan tó fẹ́?
No, a gbé bẹ́ẹ̀. A máa máa lọ ní Wednesday, Thursday, then Sunday.
Kò ń ṣe pé a máa máa gbé bẹ̀?
No, a gbé bẹ́ẹ̀.
Ah, ah. Òun ló kéré jù ní gbèsè ayé mi. Mo lè máa sun church. Ìwọ kan sọ pé ó fẹ́ fẹ́ mi, ṣé o ti ṣe tán?
Ìwọ tẹ̀lé mi lọ church.
No, just say yes. Say yes.
Mo ti gbọ́, tẹ̀lé mi lọ church.
No, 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 say yes.
Mo ti gbọ́.
Ah. O ṣe, o ṣe, ṣé church náà ló ń lọ báyìí àbí níbo?
Church mo ń lọ.
Church ló ń lọ. Má ò rí gbé báàgì wa kájọ máa lọ. No, no, jẹ́ kájọ máa lọ, jẹ́ kájọ máa lọ. Mo nífẹ̀ẹ́ gan. Ah, ṣórí. Okay, okay. Deborah, báwo ni? First time tí wọn náà máa lọ church ni yóò.
Mi ò rántí o.
Sọ́ọ́lẹ̀.
Sàlámù alékún àfà.
Wa aleyka salam.
Kí ló tẹ̀ fún mi lépè? Ẹ̀dẹ̀ ní wàlíkà sílám.
Ẹ mọ̀ túmọ̀ tí mo sọ.
Mo mọ̀ túmọ̀ ẹ̀ náà. Ọmọ Mùsùlùmí ni mí.
Ẹ ọmọ Mùsùlùmí ni yín?
Ẹ.
Allahu akbar.
In fact, Sarah lorúkọ mi.
Sarah tilẹ̀ sọ di Sarah. Lẹ́fà gùn tó bá wọn.
Whatever.
Allahu akbar. Ọmọ Mùsùlùmí kì í ṣe báyìí ṣe ṣe yìí. Ìyàtọ̀ tí ń bẹ láàrin kèfèrí àti Mùsùlùmí, ó náà ní múra. Ìyàtọ̀ yín wá dà láàrin kèfèrí àti Mùsùlùmí. Ọmọ Mùsùlùmí yìí múra báyìí, kèfèrí máa múra bẹ́ẹ̀ sí múra yìí.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ sìn ni pé ìmúra mi yóò dáa?
Rárá àti rárá pínrín. Ẹ wò, ìmúra Mùsùlùmí ó bẹ̀rẹ̀ láti ibi ọrùn ọwọ́ báyìí tí tó fi dé báyìí. Obìnrin gbogbo ibi báyìí ìhòòhò ní lára obìnrin. Ẹ̀yin náà wò ara yín. Gbogbo òhòhò ara yín pátápátá ẹ ti filẹ̀.
Ẹ àfáà, mo mọ̀ pé kò dáa. Ṣé mọ̀ pé nǹkan tí yóò bá mọ̀ tí ò dẹ̀ rí yàn sọ fún un. Èmi ò mọ̀ pé kò dáa. Bí mi ṣe máa ń múra tèmi látọjọ́ ìlélẹ̀. Bọ̀ ó sìn tẹ́ ti wá sọ fún mi sìn, máa change.
Ẹ tó gbọ́, ká tó wá kúrò nínú tẹ̀sìn. Ní ti ọmọ Yorùbá gangan tá a wà yìí. Yorùbá ló ní ká múra kí múra ogun ni. Bí Yorùbá bá mú fìlà tí wọ́n bá ilé gẹ̀, ẹ mọ̀ pé ọ̀hún Yorùbá lélẹ́yìí. Bó bá sì jòbí ẹni tó bá ilé ya gèlè, ẹ mọ̀ pé Yorùbá lélẹ́yìí. Yorùbá kì í faralẹ̀ báyìí gan ká tó tọ́ pé tẹ̀sìn.
Ẹ àfáà, ẹ má worry, máa change. Mo promise yín pé máa change. By the way, ṣé bílẹ̀ ń gbé?
Mọ́sálásí tàwọn tá a ti ń ṣe tá a ti máa jọ́sìn rè ilé tí a wà ń bẹ̀.
Ẹ ṣé mo lè máa check yín?
Àkóso aburú mẹ́. Ṣùgbọ́n ẹ bá fẹ́ wá máa kí á lé, ẹ má múra báyìí o. Ẹ múra bí ọmọ Mùsùlùmí, ẹ borí, ẹ wọ aṣọ tó dáa. Ẹ má yọjú sí abáyìí o. A'udhu billahi minash shaitani rajim. La ilaha illallah. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Allah.
Tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè Fún ọ, mo mọ̀ ń ké tó àbí ṣé iye kan alábàáhùn ju méjì náà lọ ni táwa ń sọ tó lẹ́nu wá rùn láti jọ ìwọ ọmọdé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sáré wà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àǹtí mi, ẹ wò, kẹ́ ẹ kúrò ní Ègùn kẹ́ ẹ tún lọ sílùú mi, mi ò ní gbọ́. Àǹtí mi, ẹ̀yin náà ẹ wò gbèsè ayé tiyín. Ṣé bẹ́ẹ̀ ṣe wá end up sí bíbà lẹ́fẹ́ kẹ́mi náà end up? Ẹ jẹ́ ń jẹ́ ayé orí mi jàre.
Báwo ṣé gbèsè ayé mi ọ̀dà tó ni?
Kò fi fẹ́ taratara wò mí o.
Kò fi taratara wọ̀ bí tí o.
Ẹ ti lálejò.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, ẹ̀gbọ́n òṣì, àbúrò ìyà.
Àǹtí mi, àwọn wo lọ
Jọba nínú wọn? Ó gángan ni.
Olórí burúkú gbọkọgbọkọ ó yọ sí ọ̀la orí gbọ́ orí orí.
Ẹ jọ̀ọ́, ẹ má
Kọyìn náà kárí ọ. Olóṣì.
Ẹ wo Ẹ wo, ẹ wo, ẹ wo.
kan tó ta nù.
Ara ń bẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ṣé èmi lẹ wá wá?
Ẹni pàkó ẹni.
Ok, ṣé mo gbọ́kọ yín ni?
Ó gbà.
Ta ló lọkọ nú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin?
Ọmọ pé ọkọ ọ̀rẹ́ mi lọ gbà. Ọmọ àbí?
Ọ̀rẹ́ yín rè.
Ọ̀rẹ́ mi ni o.
Ṣọkọ tí ẹ mo gbà.
Ọkọ ọ̀rẹ́ mi lọ gbà.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wá Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ tẹ̀lé ojú òtì yín.
Kò lè mọ̀.
Ẹ bèrè pé kí nìdí o.
Bí
Àǹtí mi, àbẹ́ rí mi ni. Ẹ̀yin náà ẹ wò bó ṣe wọgbọ́n mi sí omi òtó. Ṣọ́kọ ẹ̀ ò ní fi sílẹ̀ kó lọ fẹ́ lómi. Orí yóò ṣe ń pé.
Àbúrò yìí ọmọ tó ṣe láì dá o. Wàlẹ́ ìtàlẹ́ ọmọ tó ṣe láì dá.
Ẹ wo, ẹ máa bá fáǹsì mọ́ nǹkan.
Àwọn nuisance.
Ìyá ni ó jẹ olórí burúkú, olórí burúkú gbọkọgbọkọ.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ bá dálé lórí. Gbọ́kọ̀gbọ́kọ̀.
Aṣẹ́wó ọ̀lẹ́ olè.
Jókòó lé nínú kọ́mọ̀. No, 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 no.
Aṣẹ́wó ọ̀lẹ́ ni.
Ó ti tó ti sàgbẹ́lẹ̀. Ẹ fi
Aṣẹ́wó
Olóṣì.
ọ̀lẹ́ olè, ọ̀lẹ́ olè, ẹ filẹ̀, ẹ filẹ̀.
But Kudus, ṣé lóòótọ́ ló tẹ̀lé ọmọ yẹn lọ church?
Ẹ kí ló burú jù mbẹ? Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run náà.
Àfáà tó ń lọ church.
Ẹ pásítọ̀ gan lọ mọ́sálásí.
Ṣé lóòótọ́?
Irọ́ ni. N tó fi lè mú kí Ọ̀jẹ̀dìran kóun mọ́ lọ sí ṣọ́ọ̀ṣì tó mú eégún létí tí ń lọ sí mọ́sálásí n ló dífá fún èmi Kùdùsì náà. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run, kò sí ní tẹ́mi gan ò lè ṣe bí mo ṣe wà yìí.
Q dot osha tó torí ẹ̀ lọ gbàjọ. Anyways, ẹ bá wa ní next coming Sunday, wà tún gbé báyìí àti lọ church o.
Gbọ́dọ̀ máa ná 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 máa ń wá ẹni mi jọ wo kí ni nǹkan tó wà nílé tẹ́mi gan lè fẹnu gbájáre.
Anyways, ẹ tó bá wù ẹ́, o lè fowó gbá sílẹ̀, ìfẹnu gbá pílà ìyẹn o. Nǹkan tí mi sọ fún ẹ ni pé me and guys a fẹ́ lọ sí restaurants, a fẹ́ lọ chill out, ó mọ̀.
Nǹkan tí mo ń sọ náà ni pé restaurant yẹn gangan, ẹ má yọ èmi náà kúrò ní setting, ẹ jẹ́ ká jọ lọ bẹ̀, bó ń ṣe mọ̀tínà lásán, malt lásán, èmi náà mú.
You don't get me right. Mi sọ pé à ń lọ sí mosque, as in restaurants we have fine fine girls, church scale girls, táwọn bọ̀ bí tó máa ń jókòó tó máa ti ń dine wine fúnra wọn ni.
Gbẹ̀mí sọ tí ì bá ṣe pé brain box orí tiẹ̀ sílẹ̀ tó ń torí Ọlọ́run ṣé ọmọ ta mọ́ ẹ mọ́ tinú mọ́sálásí ni restaurant náà tí wọ́n ta.
Wàá mu jẹ̀díjẹ̀dí.
Wo fílẹ̀ jẹ́ mú jẹ̀dí, mo ní ìdí ẹ̀ gan.
Bọ̀ kò wúlò fún iṣẹ́ tó ń ṣe yìí.
Yá lọ bẹ́ẹ̀ tí ilé iṣẹ́ jẹ́ ilé bọ́yọ̀ mi ṣẹ́ ti jáde ó bẹ̀rẹ̀ dáadáa ó sì lójọ.
Wàá rí pé nǹkan tí mo ní ọ̀hún kò sì rẹ́gí.
Sàlámà lẹ́kọ̀ọ́ àfà.
Wa aleykum salaam wa rahmatullahi, alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin náà wò múra yín. Ẹ̀yin wo ló lè rí mẹ́ tí ó fi lọ́kú lọ lọ yín?
Ọlá yín náà ni.
Ẹ ọlọ́ọ̀lọ́ ni ọlọ́ni ẹjẹ́ á dúpẹ́ fún un.
Ṣé bẹ́yìn lọ́lọ́run lò fún mi?
Ó ní sábàbí lásán là wà, sábàbí lásán là wà. Sẹ́sà ti ń kírun.
Mò ń kí díẹ̀díẹ̀.
Àìmọ́jọ jẹ́ díẹ̀díẹ̀. Ẹ rí i pé wákàtí 5 yín, ẹ rí i pé ó ń pé pérépéré lójúmọ́. Ẹ rí i pé ó ń pé péré.
Ẹ wò, màá gbìyànjú. Ọlọ́run á fi rọ̀ mí lọ́rùn.
Ọlọ́run ó ṣe ń rọrùn fún yín lóòótọ́. Àmọ́ àjẹ́ ó tó kún kankan kan o.
Kí nìyẹn?
Bẹ́ẹ̀ ṣe ń kírun, ó láwọn àyà tó yẹ kẹ́ ẹ fi máa kírun lórí irun. Ó wá yẹ kẹ́ ẹ kéwú díẹ̀.
Tòótọ́ ni. Ṣùgbọ́n àáfà, ṣé bẹ́yìn lè kọ́ mi ní kéwú?
Alhamdulilayi, alhamdulilayi. Nǹkan tí Ọlọ́run fi rán wa nù. Ustaasu làwọn abẹ́ ṣe ń wòye. Aláwọn ọmọdé kéwú tó pọ̀. Aago 4 ni ẹ mọ́ wá, òun ó sì lọ láago 6.
Ẹ wo àáfà, mi ní lè wá máa jókòó táwọn ọmọ kéékèèké yẹn. Bóyá kémi kúkú máa dá wá.
Ọ̀dà, tó bá jẹ́ pé yòó ní ọ̀rọ̀ rùn fún yín, Ẹjọ́ jẹ́ bí ìgbà tá a bá kí mọ́gìrì tán, láàrin mọ́gìrì sí sáì, ẹ máa wá, ẹ máa wà jẹ́lẹ̀ oṣù o. Ẹ máa káwọn ará ilé.
Kò sí wàhálà, má sálàm.
Ẹ máa káwọn ará ilé. Kí ló dé? Wọ́n sáà ní àbẹ́ mi.
Ẹ mọ̀ nígbà tí mi ò rí yẹn kọ́ ni kí n máa kọ́ wọn wẹ́rẹ́wẹ́rẹ́ ní àfà.
Má gbìyànjú rẹ̀, má ṣe léyìn, o ti ń kọjá ààyè rẹ̀ báwọn.
Ya fatateni ya, ya kẹsọteni yún, ya dọmọteni yún, ya yí yún. Wasalam.
Alhamdulilayi, èyí tó kàn rí. Alifatiha.
Àfà, ṣé ó yẹ ká máa ní bírèkì lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ká tún tó bọ́ síbòmí, ó yẹ kí bírèkì tẹ̀ lé wà.
Alájà, ibi kíkẹ́ tí àlẹ́ fọwọ́ lé tí wọ́n bá wá ń ro ẹ̀ka wọlé tébù. Alifatiha lamali sẹ́dá fatiha la àlá.
Alifatiha a lamali
Lamali sẹ́dá fatiha la.
Lamali sẹ́dá fatiha la.
Àlá.
Ah, àlá. Àlá.
Kí ló dé sí orí rẹ̀?
Torí pé mo ṣe ilẹ̀ wá ṣàwùjọ bìlà, ṣé bínú ilé la wà.
Kí ló dé sí orí yín?
Ẹ orú mú mi ni, àti pé ìgbà tá a sí níta.
Mo lé afa. Ah, subhanallah. Ṣé ẹ mọ̀ yí pé irun orí yín igi ọkùnrin tó fẹ́ yín ni, ẹ sì gbọ́dọ̀ fi hàn ọkùnrin kankan. Ẹ bù padà. Àti pé tá à ń ké gan kò fara mọ́ kẹ́ ẹ sí rí lẹ̀. Ẹ bá wọn dé.
Báwo la ṣe máa wá ṣe tó rò yìí?
Ẹni tẹ́ bá dé inú ilé, ẹ lè sí gbogbo ara tó bá wá mú yín, a lè fi kéwìlẹ̀ lónìí kẹ́ ẹ máa lọ ilé. Tẹ́ bá ti wá délé, ẹ lè sí gbogbo ara lẹ̀ tẹ́ bá wà nínú yàrá yín. Káyọ̀ Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rí.
Ẹ wo, òfin tí yín ti fẹ́ máa le ju tèmi lọ.
Ẹ má bínú, àlùbáríkà yín ó pọ̀ inú ilé àfáà lẹ́wà.
Ibo la dé ná? Ibo ni?
Alájà, ibi tẹ́ fi ọwọ́ sí yìí, ibi tí a tó bá wá jẹ́ pé ọwọ́ ń ro yín tẹ́ fẹ́ gbọ́wọ́ lé nǹkan, ẹ gbé lórí tébù dáadáa.
Kò sí wàhálà.
Alifatiha.
Alifatiha.
Lamali sẹ́dá fatiha la.
Lamali sẹ́dá fatiha la.
Auzubillahi.
Gbogbo nǹkan lẹ́yìn máa pa ó zùbí láìsí. Kò sí nǹkan kan.
Ẹ náwó sókè ni.
Ṣé rí i, mo tiẹ̀ ṣe jókòó gan, mi fẹ́ mi gbọ́dọ̀ sọ para ni mí ni. Ẹ wo, mi tiẹ̀ rí dáadáa níbi tí mo jókòó sí gan. Ẹ wo, ṣe rí níbi tí mo jókòó sí yẹn, mi rí nǹkan tẹ́ ń kọ́ mi dáadáa. Kí lẹ ní ó bẹ̀rẹ̀ yẹn ná?
Ọ̀dà, ẹjẹ́ mi kà díẹ̀. Alifatiha, lamalisẹ́dá fatiha la, àlá, bá fatiha bá, lamalisẹ́dá fatiha la, bàálá, tá fatiha ta, lamalisẹ́dá fatiha ta, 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 tàlá, sa fatiha sa, lamalisẹ́dá fatiha la, sàlá, jim fatiha já.
Ẹ ti adé jim ni.
Ibẹ̀ gangan náà ládé.
Síbẹ̀ lẹ́jọ́.
Jim fatiha já.
Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yìí ẹ? Ṣó wá rí ìtàn King Solomon yẹn? Ìgbà tí wọ́n tó di pé ó dórí oyè, ó dórí ipò, ó wá béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ní òun fẹ́ ọgbọ́n, ìmọ̀ àti òye. Àti pé kó tó di ìgbà yẹn, King Solomon ṣe dáadáa sọ́lọ́run. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn, gbogbo nǹkan ló fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó wá sùn, wá lálàá, Ọlọ́run wá sọ fún un pé kó béèrè gbogbo nǹkan tó bá fẹ́ lọ́wọ́ òun. So bó ṣe jí báyìí, bí King Solomon ṣe jí báyìí, Ọlọ́run fi ọ̀rọ̀ obìnrin méjì kan ṣe test. So wọ́n jọ gbọ́mọ àlàyé wa, ìkan lòun lòun ọmọ, ilé lòun lòun mọ, èmi mo lọ́mọ, èmi mo lọ́mọ. Ó wá di pé ó wá wò pé òkè kí lòun lè ṣe. Ó wá ní kán lọ mú idà wá pé kán gé ọmọ yẹn, kán gé sí méjì.
Ah, a'udhu billahi minash shaitani rajim. Ah, sorry. Jesus Christ. Sorry.
So bó ṣe ní kán gé ọmọ yẹn sí méjì nìyẹn. Bí tibẹ̀ yẹn ṣe ní à òun gbà kán gé, wọ́n gbọ́dọ̀ gé ọmọ yẹn sí méjì. Ìtò lọmọ gangan ní kán má gé ọmọ sí méjì, kán gbé ọmọ fún un pé kó lọ máa tọ́. But ọba yẹn wá rí i pé ìtara ọmọ wà lára ẹ̀, pé òun ló ní ọmọ, ó wá ní kán gbé ọmọ fọlọ́mọ, tí gbogbo ìlú ṣe bẹ̀rẹ̀ sí ní hail King Solomon. Nǹkan tí ìtàn yẹn kọ́ wa ni pé káyé máa béèrè owó, Ọlọ́run fún mi ní mọ́tò, Ọlọ́run fún mi nílé, Ọlọ́run fún mi lérè. At times ìgbà míì ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa béèrè.
Esther, Esther, ṣé o tiẹ̀ rí ayé tá a wà náà ní ìsìn náà? Tábà ní ká sọ tòótọ́, mo mọ̀ pé ayé change ni.
Word of change. Owó sọ́jàre, gbogbo nǹkan tó sọ pátápátá máa fi sí ọwọ́ òsì, mi ò dẹ̀ ní fi jẹun láyé àti láyé àti láéláé. Ṣùgbọ́n sórí ọ̀rọ̀ tí mò ń bẹ́ sọ láti ìjọ iná, ó wà very very important. Sórí kó tó di pé a ṣe wedding, I mean kó tó di pa marry ara wa, sórí ó yẹ káwọn méjèèjì mọwọ́ ara wọn o.
Àwọn méjèèjì wo?
Ó yẹ, àní mo sọ pé ká má jẹ́ ajé kó ní sọ kójú kòrò kó má pojú kòrò jẹ. Jẹ́ káwọn méjèèjì náà mójú ara wọn. Kó má jẹ́ pé tó bá yá wọ́n máa sọra wọn di enemy of progress ara wọn. Jẹ́ káwọn mójú ara wọn.
Kí ló ń mojú ara wọn? Kí ló ń sọ gan?
Esther, wo, sórí ayé Bíbélì ọ̀tọ̀. Sórí.
Wá, ṣé gbogbo nǹkan tí mo kọ́ ẹ ṣá ló fi sí ọkàn ẹ tó ló rántí gbogbo nǹkan tí mo ń sọ?
Esther, wo, ó yé mi jù. Sórí Esther, mo máa ń sọ kíní kan fún ẹ nínú ilé ayé tí mo no ní sùúrù, no ní sùúrù. Sórí nǹkan, no no worry, Ọlọ́run mi ṣe kankan.
Kí ló tó wá ń fà mí báyìí?
No, mo kàn fẹ́, mo fẹ́ kí nǹkan kan yẹ lónìí ní serious, try láti believe me. Ọlọ́run, no, sí, mo must believe me, serious, Ọlọ́run.
Ní sùúrù.
Àní ní serious, believe me no sẹ.
Ní sùúrù náà, dúró.
Sórí mo fẹ́ kó dúró, má worry.
Gbangba. Ó ṣá. Sáré ṣe chop and claim out. Lẹ́nu sẹ́yìn yóò ti jọ wọn lọ́mọ ló lè chap chap like that.
Irú iṣẹ́ báyìí òun ẹ̀kún wọn kì í pẹ́ ń bẹ̀ ni. Ṣé bí wọ́n sọ pé kò lè gbà fún mi ni, ó yẹ kí n pa ẹ́ bó ṣe wà yìí ni.
Wá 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 wá, a ò lè pa mí mẹ́rin. Ṣé mo já tinú mọ̀ràn ni? Mi mọ̀ kó máa jẹ́ ọ̀fun easily báyẹn ni. Wá, ṣùgbọ́n ṣọ́mọ yẹn ti jáde lẹ́dẹ̀ẹ́ tó báyẹn.
Ẹ́ ó jájú, ó já putuputu. Wo, mo débẹ̀ tán pátápátá, ọmọ yẹn já putuputu, ó já tán pátápátá.
Ṣọ́mọ yẹn ń ṣe virgin ni? Àbí SU máa lọ́mọ yẹn.
Fẹ́ wọ̀ fẹ́ kí ni? Yours truly gangan ni mo délẹ̀ lérí.
Mo fọ́ ọ. Ó mì pé you really enter the place. Ṣé wọ́n ti tá ọ̀nà ẹ̀ ni?
Wọ́n ti tá àròdì ẹ̀ tán pátápátá.
Ṣé ṣọ́mọ yẹn kì í ṣe SU ni?
Ṣé kẹ́sì wá kú ni? Àbí kí gbogbo ẹ̀wẹ̀ á dògùn? Ọlọ́run gan ló mẹ́rin tí ń sí òun. Ṣé kẹ́sì wá kú ni? Wo bó ṣe wà yẹn ń sìn yìí. Ọ̀rẹ́ ló kù tí mo fẹ́ mú mọ́lẹ̀ ń sìn Deborah. Ṣé wàá rọ́mọ Deborah yẹn? Bíléèdì ni màá kọ́kọ́ lò, màá máa tọ́ ni. Lẹ́yìn tí màá lo bíléèdì tán, màá tún wá yọ̀bẹ tí màá rẹ̀. Nígbà tí màá wá rẹ̀ tán, màá tún wá yàdá tì, màá kún. Tó bá yẹ báyìí, màá gbé àáké jáde, màá wá ṣá, màá ṣá, màá ṣá, màá ṣá. Ọmọ tí n bá ti ṣá tán báyìí, mo ṣe kí ni? Àlífùsà.
Ẹ wá dúró. Ṣé bóyá ń ṣá tó ń kun yẹn bẹ́ẹ̀ ló ń ṣá dìgẹ̀, ló ń ṣá dìgẹ̀ 6 feet tẹ wọ́n kàn ra lé ẹ báyìí ni RIP nu.
Àlùmútù dáńgó wà ní kú, ṣùgbọ́n wọn ẹ̀kún kékeré ń fámìlì wa lè kú.
Ètò tí wọ́n tó wá fẹ́ yá ni wọ́n ń gbẹ́ fúnra ẹ báyìí.
Kò possible, kò possible, wọn ẹ̀kún kékeré ń fámìlì wa.
Sáwọn ní
Aleykum salaam.
obìnrin kí mo dẹ ojú rárá. Ló fẹ́ rí mi.
Ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún, mi mọ bí ẹ ṣe máa take ẹ̀.
Sarat, ọ̀rọ̀ ètò bí káfọ̀bẹ̀ bú. Sísọ náà lásọ, bismillah.
Ẹ wò, mo ti miss period mi.
Kò fìbí kankan yé mi rárá.
Mo mì wí pé mi ò rí nǹkan oṣù mi. Ìgbà tí mo wá lọ sí hospital, wọ́n wá ń jẹ́ kó yé mi pé mo ti lóyún oṣù 2.
Subhanallah. Subhanallah. Síbi yẹn ṣe mọ́ sáré lóyún nù. Allahu Akbar. Allahu Akbar. Ṣọ̀tọ̀ mọ́ ní agbára ni kò ní gbàlà o. Ah! Nínú ẹ̀sìn Islam, kò tọ́ kí ẹni tó bá ní mọ́nì kó ní kí obìnrin lọ sẹ́yún. Allahu Akbar. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Kò tún wá tọ́ kí ẹni tó bá jẹ́ àfa tàbí onímọ̀nì kó tó máa mọ̀ so yìgì obìnrin kó tó di pé ó bá láṣepọ̀.
Astaghfirullah.
A'udhu billahi minash shaitani rajim. Àmọ́ nígbà tí ṣaitan ti gbé wá bá wọn, àgbà kádàrá ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé Ìwọ gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ó ti ronú ọ̀nà àbáyọ kan tàbí méjì. Kí ló rò pa lè ṣe?
Èrò tèmi lórí ẹ̀ ni pé tó bá yẹ pé igi náà ni, èmi ò kàn fẹ́ kó já láriwo ni, kó jẹ́ parlour something, kí fámìlì méjèèjì kankan mọ́ra wọn, ó tán, mi ì fariwo rárá.
Alhamdulilayi. Àti kéèyàn so yìgì ní kékeré àti kó ṣe ní aláriwo, kéèyàn sá ti so yìgì lọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nu, Ọlọ́run ṣe rọrùn.
Ó tún wá kùn kan ẹyọ kan àfà. Ó kùn kan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Nǹkan ẹyọ kan níbi tọ́rọ̀ dé, tó bá jẹ́ mẹ́wàá ló fẹ́, tó bá ń bẹ ní ìkápẹ́ mi àfa Gafar, má ṣe fún ẹ.
Mo fẹ́ kẹ́ ẹ há mi.
Alhamdulilayi. Ẹ ha.
Ẹ̀hà kẹ̀. Kí ló tó fẹ́ gbẹ̀ á?
Ẹ wo, tèmi yé mi o.
Yóò yé mi náà. Ẹ̀ṣẹ́ ìṣe àṣàdédé iṣẹ́ lásán.
Èmi náà torí Ọlọ́run gbẹ̀ á.
Torí kí wá ni o?
Ẹ wo, torí káṣírí mi má bàa tú ni.
Káṣírí rẹ má bàa tú bíi ti báwo?
Àǹtí mi, ọkùnrin wo ló fẹ́ gbé mi sílé? Ẹ́ tí n bá sì fẹ́ àfa nísìn, ṣe mọ̀ páṣírí yẹn ti bò nìyẹn. Tèmi bá wá sọ pé àfa ò lè mọ gbogbo nǹkan tí mo ti ṣe sẹ́yìn yẹn, táwọn ọ̀rẹ́ àfa tán bá dá mi mọ̀ ńkọ́, àbí táwọn ará àdúgbò bá ń pe àfa tán sọ fún ńkọ́, ẹ wá bò mí láṣìírí àǹtí mi.
Ó sì rí yùn sọ o. Kódà yóò bóun tó jà sí rí lọ. Ẹ̀yà tó fẹ́ kódà ọlọ́pọlọ torí bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin gan dalẹ̀ ro jìnnà. Wọ́n fẹ́ lè mọ yọ kínní lára yín báyìí. Bẹ́ẹ̀ bá rìn gó fẹ́ lè mọ jábọ́lẹ̀. Káwọn pé kínní lágbájáre títa mọ̀dẹ̀rẹ̀ tí Ayọ̀mídìí first rí táyọ̀ DOP.
Àǹtí mi, àǹtí mi, ìgbà kan ni gbogbo yẹn. Mo ti change nsìn báyìí, mo ti ń gbé ìgbésí ayé ọ̀tun, torí ẹ̀ ni mo ṣe fẹ́ máa lo kínní.
Ẹ̀mí náà ti rí, a sì dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ṣeun.
Alájà, mo ti dáràn o.
Awúsùbíláì mi náà sí ta ni ọ̀rọ̀ jù. Ọlọ́run mọ̀ ní jí o dáràn o. Kí ló ṣẹlẹ̀?
Tí mo rí ẹ rí.
Nǹkan tí wọ́n bá ń rí jẹ́mi náà rí i.
Ẹ wo, ọ̀rọ̀ Aláàjì mo dá.
Ọ̀rọ̀ Aláàjì bíbò. Kí ló ṣe fàlàjì?
Mo ṣe mẹ́wàá.
Ó wá ṣàlàyé ara ẹ̀ tó ń gbọ̀n bí ewé ojú omi. Kí ló ṣẹlẹ̀? Mọ́kò náyà jẹ́ ìwọ ọmọ yìí. Kí ló dé?
Mùsùlùmí. Alájà Musa ṣe mọ́ṣe ni.
Àṣemọ́ṣe bíi ti bò ó.
La ilaha illallah. La ilaha illallah. Bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní. Ó bóyá kí n sọ báyìí. Obìnrin kan ló sọ pé òun lóyún.
Obìnrin kan ló ń lóyún kí wọ́n á ń tiẹ̀. Ọlọ́run mọ̀ ní ju orí rẹ̀. Ṣé wọ́n ló fún yàn lóyún ni? Sòkò náyà òkè.
Subhanallah. Èmi ni ṣètò ń lò.
Àfàgàfà. Awúsùbíláì mi náà ṣe ta ni ọ̀jẹ̀. Awúsùbíláì mi náà ṣe ta ni ọ̀jẹ̀. Wọ́n ló fún yàn lóyún.
Alájà mi tí ń pariwo. Ó ṣèèṣì ni.
Mo ń pariwo. Ó ṣèèṣì. Lẹ́nu ẹ̀, ìwọ àfọ́ Ọlọ́run tó ní ìmọ̀, tó ń kọ́ yẹn ní mímọ̀, tó ń kọ́ yẹn ní nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ó wá bóbìnrin láṣepọ̀ láì so yìgì lé lórí. Awúsùbíláì mi náà ṣe ta ni ọ̀jẹ̀. Alájí ò bínú o.
Ìṣe ní bínú. Ìṣe ní bínú. Mo ní ìṣe ní bínú. Níwọ̀ àáfàá tọmọ ohun tọ́lọ́hun wí. Níwọ̀ tó jẹ́ pé àáfàá ni ọ́, o kéwú ọmọ tó onímọ̀ ni ọ́, sọ yẹ kó o ṣe nǹkan tọ́lọ́hun ó fi bínú sí ọ. Ó dójú tì mí pọ̀.
Alájí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ó ṣèèṣì ni.
Ó ṣèèṣì ni. Ẹ̀sìn àmọ́ mọ̀dá ọ̀ láforíjì. Ó ṣèèṣì tó ń wí òun ọ̀fẹ́ gbọ́ rárá. Kí ni jẹ́ kó ṣèèṣì?
Ẹ má bínú Alájí, èmi náà ti jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ó mọ̀ mọ̀ ṣe ni, àmọ́ ọba láǹforíjì kó bá mi dáríjì ni. Ẹ má bínú torí Ọlọ́run Alájí.
Ìwọ lóbìnrin tí o so igi fún tó lọ fún lóyún. Ọmọ kóbìnrin tí o so igi fún tó fún lóyún tó bá bímọ ọmọ àlè ló bí fún ọ.
Alájí, nítorí tọlọ́run àti ànábì mọ́mọ́, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi lórí ẹ̀ ní ẹ bá mi ṣe. Ẹ jọ̀ọ́ ẹ bò mí láṣìírí, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún mi lórí ẹ̀ pátá ní kẹ́ ẹ bá ń ṣe.
Ń bu ọ láṣìírí. Irú àṣírí wo ni kí n bu ọ?
Alájí, mo wò pé kíní yóò ti hàn síta dáadáa.
Àwọn èèyàn ò tí mọ̀ wípé ọmọ náà ti lóyún. Ẹ jọ̀ọ́, kó tó di pé oyún rẹ̀ ó hàn dáadáa, mo wò wípé tí ẹ bá lè bá mi so yìgì rẹ̀, yóò jẹ́ bíbú àṣírí fún mi.
Allahu Akbar. Àmọ́ tó bá jẹ́ pé tànà ti sọ fún mi wípé afágàfáàrù lè ṣerú nǹkan tó ṣe yìí, má jiyàn o. Àmọ́ Aláàjì, ẹ fi èdè nínú ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ Aláàjì. Ẹ jọ̀ọ́ ẹ fi èdè nítorí Ọlọ́run.
Wà á fààyè, ó sì fẹ́ mú mi lukùn Ọlọ́run. Gabar, Gabar, ah, Allahu Akbar, Allahu Akbar.
No, Deborah.
Yes.
Ọlọ́run ṣorí. Ká sọ̀rọ̀ ká bàbá ẹ̀ yí ọmọ òótọ́ ni o. System ẹ̀ dẹ̀ change ringing tone mi, mi ò expect kó máa ṣe òwe ilé Ọlọ́run.
Ṣebí mo sọ fún ẹ tẹ́lẹ̀, ìwọ gan machine ni ẹ.
Ṣorí mi tó tiẹ̀ ń wo ìkọ́ Ọlọ́run ṣàánú mi ni. Ẹṣin ni mí mò ń tu ni.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Sister Deborah.
O ní láti rí ibi tí mo ń ka ẹ̀. What a mighty God we serve. Ọ̀rẹ́ mi. Glory, glory, hallelujah. Ah. Everything written about you is great. Tó bá rí verse tí mò ń ka ẹ̀.
Èmi náà ti ní pé wá interesting. But Esther, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Bọ̀bọ̀ Paul, ṣé lóòótọ́ ló ti fall in love pẹ̀lú ẹ̀?
Kí ló mean?
Torí bọ̀bọ̀ tí mò ń wò yẹn, fàwọ̀rajà ni o.
Well, tó bá ní mo fall in love àbí kí ló ti pè é, but ìgbà tó ti ṣe wọ́n nǹkan tó mo ní kó ṣe, tó ti tẹ̀lé rules and regulations mi, so kí ló dé tí mo àti pé mi mọ̀ tí mo ṣe fẹ́ sọ fún ẹ ni o. Mi mọ̀ tí mo ṣe máa ṣàlàyé bọ̀bọ́ yìí fún ẹ Ọlọ́run. Wò ó dánwò ni wàá rí pé rere lolúwa.
Àánú ẹ̀ ò ṣe mí, tèmi ṣọlọ́run. Ọlọ́run máa yẹ kémi rí nǹkan tó máa fi dánrù bọ̀bọ̀ yẹn o. Ọlọ́run ò ní jẹ́.
Ó ṣe.
Èmi ń jáde ló ń tèmi, nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ìwọ. Ah, Jésù. Àṣé kò sọ̀rọ̀ ẹ̀ mọ́ àfi kárẹ́ ní bárìn ló kù.
Mo ń yà wọ́n sí mi.
Wo fi gbogbo yẹn lẹ́jàre. Èwo ni Sister Deborah tó ń sọ? Mo ní wọ́n máa pè ní Sister Deborah mọ́. Ìwọ nìyá Jésù, wọ́n ló gba Jésù. Wo Quidot. Ló máa fi ṣeré lọ jàre.
Ah, má jẹ́ kí n ṣe mọ́. Esther.
Ah, tó bá tún pè mí, máa gégùn fún ẹ.
Mo fi òun lẹ́jàre.
Ló jẹ́ kí n tiẹ̀ lọ bá náà.
Yóò lọ bá ta ni.
Jẹ́ Esther.
Wá ń bí sọ́jú.
No. Esther yìí ṣe èṣù ní tó torí ọlọ́jọ́. Mo fi Jésù Kristi mo fi bẹ́ẹ̀. Mi ò fẹ́ miss àkọyìn sí Esther tó ń lọ yẹn.
Quidot kí ni? Forget about her jàre.
Deborah, àǹtí Deborah.
Salaam alaikum, Alhaji.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, ẹlẹ́yà, ẹ̀yin ni.
Mo ní kí wọ́n á béèrè pé kí ni ẹ fẹ́ jẹ kí n lè tètè lọ sí.
Kí ni alájà láwọn fẹ́ jẹ?
Wọ́n ní tẹ́ bá ti sọ náà ni.
Àfáà yín kọ́ kí làwọn láwọn jẹ?
Àwọn náà ní tẹ́ bá ti sọ ni.
Allahu Akbar. Naam, ọ̀dà ẹ ṣe ìrẹsì àti ẹ̀wà. Ẹ ṣe ìrẹsì àti ẹ̀wà. Ẹ sì sọ fún alájà pé mo ní wọ́n yọjú sí mi pé ọ̀rọ̀ wà.
Ah, Qdot.
Ah, Báyọ̀,
Where you dey go?
Wo mo kàn fẹ́ sáré délé ní jàre.
Ó ti kí ló ṣẹlẹ̀ nílé?
Wọ́n tó jẹ́ pé exam period la wà, then a dẹ̀ ti wà ní lecture free week, so mo bí kí n sáré fi yẹn lọ sílé kí n lọ get one or two things.
Ah, Q dot, let's be realistic ourselves. Já mi tán, já mi tán, kí ló ṣẹlẹ̀ nílé? Àwọn kan ní yóò lọ lé báyẹn.
Ó yé mi, ó yé mi, ó ká mi, ó ká mi, ó ká mi. Ìwọ náà gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe nínú campus, gbogbo àwọn táwọn jọ̀lùbọ̀ wọn, ọmọ ọmọ yẹn, kò sẹ́ni tó mèrè ṣe bí ọmọ mi tó wà ní ọmọ mi Ṣàléwá tí mo sọ fún ẹ yẹn, kò sẹ́ni tó mèrè ṣe bí ọmọ yẹn, ọmọ yẹn mo fẹ́ lọ bá.
Má sọ fún mi pé nítorí Ṣadé wà ló fi ń lọ lé o.
Wá, ọ̀rọ̀ ẹ tó torí, ṣé kò tó torí ni? Bí mo ṣe ń lọ yìí gan, ọ̀dọ̀ ẹni màá kọ́kọ́ yà kó tó di pé mo ń lọ sílé gan.
Q dot, Q dot, máa rọra.
Ó lè ràn mí lé mọ̀, bó ti ràn mí lé mọ̀, tí bá tún kúrò lọ́dọ̀ ẹ̀ tán bí mo ṣe wà, màá tún gbọ́dọ̀ tẹ́ni lọ, màá lọ sọ́dọ̀ Mariam Àbẹ̀kẹ́, màá lọ sọ́dọ̀ Àjọkẹ́, màá wo.
Bọ̀bọ̀ bó ṣe ń ka sí síbi owó.
Kí ni mo fẹ́ ṣe?
Au revoir.
Ok, ó.
Èmi rí ẹ ná.
Ó dàbọ̀. Yeah. Kò take care.
Obìnrin ló mú ní òkúkúdùn báyìí.
Fífẹ́ tilẹ̀, ayé tá a wà yìí náà ni.
Ẹ̀mí ẹ̀ ó dẹ̀ drag ẹ̀mí ẹ̀ mọ́ lọ lọ.
Ẹni àwọn àlọ́ ọ̀nà lápò ilé yín náà ni mo ń lọ. Ẹ dákun, ṣé mo bá Ṣaléwá lé?
Ṣaléwá èwo?
Ṣaléwá ìyàwó mi ni.
So bí mọ̀kẹ́ tí ń jẹ́ Ṣaléwá ló fi ń wá Ṣaléwá.
Ṣaléwá my chick.
Kí n rẹ?
I mean my chick.
Ọmọkùnrin mọ̀ jẹ́ fẹ́ 32 ta o. Ṣaléwá láago mélòó? Ó tí ì gbọ́ ni, ọ̀gbọ́n nǹkan kan. Ó yóò ti gbọ́. Ìwọ náà mọ̀ pé lásálà kéèkì ní Ṣaléwá tọ̀ mọ̀. Bó bá fẹ́ gbọ́ tí èsèré Ṣaléwá ti rí ilé ọkọ.
Ẹ mọ sọ bẹ́ẹ̀, mọ sì ń jẹ mọ́ mi lọ́wọ́, ta ló fẹ́ fẹ́?
Ta ni ò lè fẹ́? Mo ní ta ni ò lè fẹ́ Ṣaléwá kó dá mi lóhùn. Ìwọ rò nìkan ló rò pé òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, àbí ìwọ náà mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣaléwá ti lọ ilé ọkọ rẹ̀, kí ìwọ náà pò kerajà kọ́wọ́ kówó ní tiẹ̀ síwájú.
Àǹtí, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ẹ mọ ṣe mọ fèrè kiri, ẹ mọ fi tí ò ìgbéra, ẹ mọ fi ṣàwàdà, àṣẹ fẹ́ pa mí dànù ni. Kí ló dé?
Ibi bá ti wọ́ ló létí bẹ̀rẹ̀, kódà tí ọba rí kó rò fún kọ̀ọ̀kan mi tó ti gbọ́ kọ̀ọ̀kan ayé bí ti wulẹ̀ ó mọ tí bá sọ pé èrè òpó tó lọ́pọlọ àmọ́ òun wá sáré ìwọ ti rò pé ó ti níyàwó ẹ̀bì. Ṣaléwá Ṣaléwá tó yẹ pé lásálà kéèkì ni ó ti bá tiẹ̀, ó ti bó ti róní tí ó sì bá lọ. Ẹ̀yin náà pò kírajà kẹ́ Ọlọ́run ó pèsè tiyín fún yín láyọ̀ àtàlàfíà.
Àǹtí ẹ tiẹ̀ wá. I see, I bought something for you. Something delicious. Seriously, ṣé rí? Ẹ̀yin ẹ kàn ṣe mistake lásán, ẹ kàn sọ pé mi báyìí ní Ṣaléwá wà, màá gbé ẹrù wá. You see what I.
Ó ṣí dánù, ó sì èrè ni ṣèṣe pé mo gbórí bẹ́ẹ̀rì sẹ́yìn ló fẹ́ máa fi nǹkan bóbò sẹ́rí ẹ̀ bu ni máa wọjú ọ kọ́ ṣáì fèsì rẹ dáadáa nonsense.
Am I dreaming? O kò gbọ́dọ̀ jẹ́ Ṣaléwá.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ gbé wá. Ẹ gbé wá. Rárá o, kò sí nǹkan kan. Ẹ̀yin lẹ dá mọ̀, èmi dá yín mọ̀. Ẹ káàbọ̀ sà.
Ẹ rárá o. Salamu alaikum ma.
Alihamdulilayi. Ah, wa aleykum salam. Adigun. Ọmọ kúlódò, ṣé dáadáa ló dé?
Adúgbò fọlọ́wọ́ wa, Ọlọ́run kò sí.
Ṣé èsì wàhálà? Àmàrí yín ṣé ò tún jẹ mówó o?
Kò í ṣòwò rárá. Ọkàn jẹ́ pé àwọn oúnjẹ rẹ̀ ní àwọn little change tattoo. Oúnjẹ tọ̀tẹ̀ yìí.
Mo jẹ́rìí ẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Oúnjẹ tọ̀tẹ̀. Ẹ̀yin alájà, ẹlẹ́yà tó gbẹ̀rù lọ́wọ́ mi ń ta, báwo ni tí wọ́n ṣe jẹ́?
Ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ni.
Ṣáfà Gafar ti marry ni?
Ó ti níyàwó. Kódà ọmọ tóun ò ti lóyún fún un.
Ẹ́ Àfà Gafar marry, ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi.
Ẹ ó bọ́ sí pàjáwìrì ni láṣẹ ní pé káwa náà tètè lọ so yìgì ọmọ.
Pàjáwìrì. Ṣáfà Gafar lọ fún yàn lóyún.
Ẹ ó ló ṣèèṣì ni lábá tètè lọ so yìgì ẹ̀ kí ó tó di pé gbogbo ayé mọ̀ ọmọ ń tà ṣe.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. La ilaha illallah Muhammadur Rasulullah nabi sallallahu alayhi wasallam. Astaghfirullah, astaghfirullah, astaghfirullah.
Àwa gan ti ṣe gbogbo àṣàgà fún láì tójú bá ń lọ.
Àmọ́ bọ́lọ̀ ń ṣe fẹ́ àti bàṣẹ bẹ́ẹ̀.
Àfa Gafar láàfáà tó máa ń fi gbogbo ọjọ́ ayé ṣe wáàsí, láàfáà tó nímọ̀ tó yè koro, àsìkò sẹ́ni tí ò lè ṣe mistake níwájú Ọlọ́run ọba. Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run ọba nìkan lọ́ba tí ò lè ṣe mistake.
Àfáà Kudus, nígbà tí nǹkan ti wáyé, kò sí nǹkan tá a fẹ́ ṣe fọ́lọ́run. Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì, yóò bá wa dáríjì.
Ẹ ṣé Rọ́díàtù ni orúkọ ẹlẹ́hà ni?
Rọ́dí àtúkọ̀, Sáràtù lórúkọ ẹ̀, ẹlẹ́yà Sáràtù nìyẹn.
Ẹ bọ́ ju gbogbo ẹ̀ lọ náà, ní tá àfa Gafar sí ò dáa.
Àfáà Kudus, ẹ látẹnumọ́, àlọ́ sẹ́ẹ̀sì ni.
Àti pósèèsì àti pé mo mọ̀ ọ́n mo sá ti níyàwó náà.
Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní yóò fi àlùbáríkà tó pọ̀ sí.
Àmín ya Allah. Ní agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad. Gbogbo gbàkúgbà tí wọ́n náà bá wá yàn, obì alálùbáríkà bíi tèmi báyìí lọ́lọ́run yẹn fún.
Allahumma àmín.
Ẹ ṣe ti wá gbọ́dọ̀ ló fi wálé ni?
Àti ìgbọ́lúdé, àmúra exam lọ́wọ́ ni.
Mi rò pé tí ẹ bá ń ṣe irú nǹkan báyẹn lọ́wọ́, ó yẹ kó mọ kàwé lọ́wọ́ báyìí ni.
Yeah. Ó yẹ ká máa kàwé ni, ṣùgbọ́n a nídìí oúnjẹ nǹkan kan àti àwọn owó pẹ́pẹ́pẹ́ kan tí a tún fi gbáǹdì sí gbogbo yóò fi rọ̀ sọ̀mù tó yá wa lérò.
Ọmọléèwé.
Àbí àwa nìyẹn, àwa nìyẹn.
Èèyàn ọmọléèwé pẹ̀lú owó, ẹ̀yin ló yẹ wọ́n máa pè kòkòrò jowó jowó.
Ẹ ń bò làlájì lọ́gà.
Wọ́n sáré lọ bí wòlímọ̀ kan léjì òkú.
Ah, ń bò wá náà dé.
Àwọn ò lè pẹ́. Bí a bá fi wọ́n rí bí ọwọ́ ọjọ́rọ̀ ní ìsìn wọn ó dé. Ṣé wọn ó dé ti pẹ́.
Ó tiẹ̀ da tí wọ́n bá ti dé nísìn, gbogbo nta fẹ́ gbà náà nù, kán sáré sa gbogbo ẹ̀yọ́ ká gbà nta fẹ́ gbà mọ́, ká tún pa kájà 150 million ká tún gbéra kó mọ́ bá tiẹ̀ lọ.
Ọlọ́run ṣe rọrùn. Ẹ wá gbọ́, mi fẹ́ dé mọ́sálásí. Mo ní náfìlà kan tí mo fẹ́ yàn, mo ń ṣe àwọn àníyàn kan lọ́wọ́.
Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà fún yín, kò ní yẹ ẹ. Àfáà Gafar, àwọn dáadáa wá gbọ́, àfáà wa, àfáà wa dáadáa ni àfáà wa. Sáwọn ilé bàbá Gafar.
Wàlú sàmùtìlá, astagfirullah, astagfirullah, ah ah, àfà.
Salewa, ìwọ ló wà lábẹ́ ìjàdí bàbá.
Ah ah, ibẹ̀ tí ẹ̀ sì kanlẹ̀kùn, kò dáa bẹ́ẹ̀ ṣe já wọlé yìí.
Tí mo ti wọ́ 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 àṣẹ lákàtà mi ló wà, Sálé bèbí.
Ah, astagfirullah, àfà.
Àwọn dákun fún ẹsẹ̀ gàfúrú láì ibi tó wà mọ́ dà láàmú láíláí náà la gàfúrú náà, Ọlọ́run nìkan lọ́ba aláforíjì o, Sálé bèbí.
Ó yẹ ká ẹ lè kanlẹ̀kùn.
Wo yọ ẹ kú ọ̀nà orúkọ mi, dákun mọ́ fi ẹ kankan sí pátá. Mo ti ń wá ọ kiri gan.
Ẹ ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti wá rí báyìí, èmi àti ẹ kò lè ṣe nǹkan kan láàrin wa mọ́.
Bọ́dá mi yẹn lè fẹ́ Ṣaléwá o.
Irọ́ ló pa, ìyàwó mi Ṣaléwá, kò sí abálẹ̀ tó lè gbà lọ́wọ́ mi.
Torí pé mo ti ṣàlàyé ẹ̀ fún yẹn bí ẹ wá lọ gbọ̀nà ẹ̀yìn ẹ lọ bá àbí ẹ rò pé yẹn máa jẹ lọ, ẹ lè jẹ lọ láíláí, bọ́dá mi ọ̀dàlẹ̀ níyín.
Kí ló tó ń pè mí lọ́dàlẹ̀? Kí ló dé? Ṣé mo mọ̀ Ṣaléwá mẹ́rin ni? Jẹ́ kí n sọ tọrọ fún ẹ o, Ṣaléwá ti lóyún fún mi.
Wọ́n tún yìnbọn lù ú dá. Sáyé ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ́yún ni. Tó bá lóyún yóò ṣẹ, àdí màá gba Ṣaléwá tí màá tún fomi ṣẹ̀yìn lọ́wọ́ nù.
Ṣaléwá ò lè ṣẹ́yún.
Kò lè ṣẹ, kò lè ṣẹ, yóò ṣe oyún yẹn.
Kò lè ṣẹ́yún.
Mo ní yóò ṣẹ.
Kò lè ṣẹ́.
Àlọ́ máa ṣe oyún yẹn.
Kò lè ṣẹ́ oyún. Kò lè ṣẹ́.
Awusubilayi mina setani rajim. Kí ló dé?
Bisimilayi rahman rahim.
Kí ló fariwo? Ta ló ṣẹ́yún, ta ni ò ṣẹ́yún?
Alájà ìmọ̀ fẹ́ gbọ́. Ó wo fíìmù kan ní ọ̀nà tẹlifíṣàn ni wọ́n sọ fún mi, wọ́n á jẹ mọ́ wọn sẹ́yún, wọ́n sẹ́yún.
Fíìmù lẹ́yìn jí àyàn tó báyìí lé lórí.
Torí ẹ̀ ló jẹ́ kémi náà mú ìtàn àwọn Yẹ̀wúdí wọlé àti Nàsárà.
Fíìmù ló wá fẹ́ sọ yín di nǹkan mi. Ṣé yóò mọ̀ pé ìyàn jíjà máa ń fa ìjà ni? Ẹ ṣe níwọ̀n o.
Òótọ́ ni.
Ó máa ṣe oyún yẹn.
Orí mi ló fẹ́.
Ó máa Ó máa ṣe oyún yẹn.
Orí mi ló fẹ́ gidi lé o.
Mo fi ọlọ́run bàbúrà, ó máa ṣe oyún yẹn.
Ẹ máa
fà báyìí.
Alájà.
Ẹ lọ gbé kéwù. Ẹ lọ gbé kéwù. Ẹ láwọn ọmọ kéwù tí yín náà ló. Ẹ wá sọ̀rọ̀ fíìmù di.
Ẹ máa fà bẹ́ẹ̀.
Ẹlẹ́yà.
Ẹ fà bẹ́ẹ̀.
Ẹlẹ́yà.
Gavar, gbọ́ kí ló ṣe yín tẹ̀ ń jà?
Alájí ajá, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ajá.
Kudus, gbọ́ kò sí nǹkan kan láàrin yín.
Ajá.
Ó kàn jẹ́ wípé à ń fa ọ̀rọ̀ kan ní àárín ara wa ni, ṣùgbọ́n kò ń sọ̀rọ̀ tí ó lè dìjà.
La ilaha illallah. Ṣé ìyá yín tó gbọ́ pé ẹ̀ ń pariwo tó wá pàkíyèsí mi pé tó ń báyìí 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 ń ṣẹlẹ̀ kò mọ ohun tí ń ṣe nu o. Naam. Ẹ wọnú ilé yìí dáadáa, tí n bá gbọ́ ariwo pé ẹ̀ ń jà ẹ̀yin méjèèjì, tí n bá gbọ́ ariwo ìjà kan, ẹ mọ̀ mí bàbá, ẹ rí mi wò bí ìran fá. Sọ̀rọ̀ ànábì Karim.
Mo fẹ́ lọ wá mọ́lẹ̀ kí n sọ.
Lóru.
Afágàfà fẹ́ chance mi nìyẹn o. Lọmọ tó jẹ́ pé gbogbo eré ló máa ń ṣe fún mi. Gbogbo nǹkan tó bá gbà pátápátápátá ni màá fún un. Èmi ni màá fẹ́ sáré wá. Mi lè gbà kí anybody gbà lọ́wọ́ mi.
Àti tí òjì bó ló sà lọ́wọ́, ó kó bàbá ẹni tí ó bọ̀. Ló mọ tó jẹ́ pé òun ló sọ mí dọkùnrin. Òun ló jẹ́ kí n má dùn bá lòpọ̀. Ṣèrò ọ̀hún bẹ́ẹ̀ ló yẹ kí n fi sílẹ̀. Lá àtìríkò àbàdà.
Kí ló máa bà mí fàkúgbàdà rẹ tí mo wà nù yàrá bàbá wa?
Yàrá wáyé o, yàrá wáyé ni yàrá tèmi.
Ilé bàbá wa sáà ni.
Ó wọnú létí ẹlẹ́yà tèmi. Kudus.
Yàrá ìyàwó tí yàrá ìyàwó tí wèlé tó kún bọ́ tèmi lẹ́yìn tẹ́yìn wá sọ di tí ẹ̀ láì lọ́n tí.
Tó kún bọ́ ti ẹlẹ́yà tí mo gbénu lé, lẹ́lẹ́yà tí mo so yìgì rẹ̀.
Ẹlẹ́yàwó lẹ fẹ́ ń lọ́ka kẹ́fì fẹ́ ti wèrè lẹ́ẹ̀dẹ́ ń pariwo wèrè bí kíní kíní ẹlẹ́yà tẹ fẹ́ ń lọ́ka tẹ́ ràn fún wèrè nísì.
Kudus, èmi fífẹ́ ti sí. Èmi fífẹ́ ti sí.
Mo ń pọ́n yín lé ni o, mo ń pọ́n yín lé ni o. Sọ̀rọ̀ pé tí àwọn ti sọ pé bọ̀dà orí yín dàrú àpọ́nlé sí wa bẹ́ẹ̀ ni. Tó bá ti ń bọ̀rọ̀ débi pé orí yẹn dàrú sọ́mọ kókó sápọ̀lé bẹ́ẹ̀ mọ̀ ń wọ́n wọ́ tí wọ́n yẹ̀yẹ́ tuurutu o.
Kudus. Tó sọ pé mo mọ níkàlẹ̀ tí mo lè fàrí ọ lórí.
Fífẹ́ ti wèrè ilé wo mọ́ ń kàlí òfò tó kọ́ fẹ́ kàlí wo orí búwo ló ń pariwo ní ìsìn ẹ̀yìn kiri wa àti àjọ kéwò ni àfa àjọ ni a tó ọmọ àlẹ́ kankan mọ́ mi.
Kí ni fífẹ́ tilẹ̀? Níbi ìjọba tó ọmọ bí ẹni mo kí ni fífẹ́ ti sílẹ̀?
Ẹ má bẹ̀rẹ̀ ayé fún ewo láriwo wèrè.
Ló fẹ́ wọnú yàrá yàrá.
Kí ló dé? Kí ló fariwo? Ẹ̀yin àfa Ọlọ́run lẹ́ ń pariwo nínú ilé báyìí torí Ọlọ́run táwọn ọmọ kéde pọ̀ sálẹ̀, kí ló ṣẹlẹ̀?
Alájà, ẹ bá mi bí léèrè tó fẹ́ wọ yàrá ẹlẹ́yà, ẹ bá mi léèrè.
Afa Kudus ní yàrá ẹlẹ́yà, kí ló ń wá kí?
Ìyàwó tèmi ni ọmọ tí mo ti jọ lùbọ́ rẹ̀ tí mo ti kù lùbọ́ rẹ̀ rí tí pẹ́lẹ́ káàkiri.
Ẹ ìyàwó rẹ̀ bíi ti bò.
Tó kún bọ́ mi làwọn wà.
Awusubilayi mina sẹ́sá ní rọ́jìm.
Ọmọ tí mo ti kù lùbọ́ ẹ̀ tí mo ti jọ lùbọ́ ẹ̀.
Afa Kudus, afa ìyàwó àbúrò ẹ̀ ló so yìgì ló gbé wọnú ilé.
Alájà, títí ló wá jọ sọ yìgì rẹ̀ ni, tí wọ́n jọ lọ sọ yìgì rẹ̀ ni.
Ẹ mọ̀mọ́ sọ mi di wèrè. Ẹ ṣàlàyé ara yín fún mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ má dá wọn lóhùn jàre, asukúrò jẹ́ ilé ní tú ọmọ ẹni mò ń wá káàkiri kọ́lọ́hún sànù àti ìmọ̀ kan ti lọ ti gbèrò olúwa rẹ̀ látẹ̀yìn wá.
Ẹ wo kẹ́ tó banú ilé ìjẹ́ lẹ́yìn àfa Ọlọ́run tẹ́ ẹ̀ ń kọ́ àwọn èèyàn ní mímọ̀. Àwọn tí aláàjì ń tọ́ sọ́nà tó má gbórí ilé ìkìlẹ̀ fẹ́ kí wọ́n ṣe. Aláàjì ni ó bá yín yanjú ọ̀rọ̀ ara yín ẹ̀yin méjèèjì. Ó yá afa Kudus gbẹ́nu dá rẹ lọ. Ẹ lè fẹ́ banú ilé jẹ́ mọ́ mi lọ́wọ́. Afa Kudus.
Ẹ̀yin ẹlẹ́dàá mi. Ẹ̀yin ẹlẹ́dàá mi.
Lọ́ọ̀dà lọ́dà dúdú onílé ẹlẹ́ ọ̀bẹ àánú ilé.
La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. A sì ń bi yín, ẹ̀yin méjèèjì ń sọ pé kò sí nǹkan kan, àsóbìnrin lẹ̀ ń jà sí.
Èso àsìtánì.
Àfàlà tàkìlónà ẹ̀ sì làákàyè.
À ń jà o. À ń jà ìjà gidi la jà.
Ẹ sọ pé ẹ mọ̀ pé mi ni mo fẹ́ Ṣaléwá ni, àbí gbogbo nǹkan tó lọ láàrin mi àti ẹ̀kọ́ ni mo ṣàlàyé fún yín ni. Ẹ wá lọ mú ẹ̀yin méjèèjì, ẹ múra yín, ẹ fi ọ̀bẹ ẹ̀yìn, ẹ fi jẹ mí su, ẹ lọ fẹ́ra yín lẹ́yìn, ẹ jẹ́ kí n mọ̀. Gbogbo bí mo ṣe ń dààmú káàkiri, gbogbo ẹni mo ṣàlàyé fún wọn tí wọ́n jẹ́ kí n mọ̀ o. Àti délé wa tún sí mi lọ́wọ́ nísìn. Ẹ wá má bá yín fọ bá wàhálà, bá wàhálà gidi, má bá yín fà tí má bá yín fà tí ó tóra wọn.
Báwo mo sì fẹ́ mọ̀?
Báwo lẹ́yìn?
Mo tẹ̀lé ọlọ́dọ̀ rẹ̀ rí ni. Báwo mo sì fẹ́ mọ̀? Alhaji, wàláì tàláì sọ mi lẹ̀ sí láwà. Kudusi ó mọ̀ fẹ́ ṣe tó fẹ́ ṣe ni.
Gabar, ó mọ̀ jẹ́ kí o hùwà débi Ọlọ́run ó ti hàlákà rẹ̀.
Astagfirullah.
Tọ́ ṣé àbúrò ẹ sọ fún ọ pé ìyàwó òun ni ẹlẹ́hàá ìyá àbí ó sọ fún ọ?
Wàláì tàláì sọ mi lẹ̀ sí láwà. Kò fìgbà kẹ́ sọ fún mi rí. Ìjọ tí ó sọ fún mi ló ń bọ́bìnrin kan ṣe sìnà. Kò sọ fún mi pé sáré wà ló ń bá ṣe sìnà.
Alhaji, táwọn méjèèjì ò bá mọ̀, ṣé ìyàwó tó fẹ́ wọn mọ̀ pé tẹ̀gbọ́n tàbúrò lòún fẹ́ ni?
Astagfirullah.
Astagfirullah.
Astagfirullah. Astagfirullah. Ẹlẹ́hàá Sáràtù, ẹ̀yin náà ti rí gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Tí ó bá jẹ́ pé ẹ sọ pé ẹ ti gbà fọ́lọ́run, ẹ ti gbà fánàbì, kẹ́ ẹ wà nípò tẹ́ ẹ wà yìí, amọ̀gbésẹ̀ tó yẹ ká gbé o láàrin ọmọ ìyá méjì. Àmọ́ pẹ̀lú pẹ̀lú a gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí nítorí ipò tẹ́ ẹ wà yìí. Tá a bá fẹ́ sọ ọ́ kalẹ̀ sí nípò yìí, àṣetánì là bá pè.
Ó kọ wọn gan-an ni.
Ńgbà wá borí nísìnyí, báwo la ṣe mọ̀ pé àníyàn ti Ọlọ́run àti tànábì Muhammad lẹ fi borí, àbí àníyàn gbogbo jàǹbá tẹ́ ti ṣe? Tẹ́ bá wá wò pé ẹ ti hùwà kan, ẹ ti fi kinní kan túsàrè, ẹ ti fi ba káà jẹ́, òun lẹ̀ wò pé kí wọ́n mọ̀ bá a dá yín mọ̀, ẹ wá gba jẹ̀lìbábà.
Ìfìdálé tèmi rú.
Wọ́n ní mọ́nà mílà sọ́ọ́lìyà falinafusi ọmọ nasa fàlẹ́yà ọmọ rọ̀bùkà bí sálámì lè àbẹ̀. Ìrì lọ́ba wù ọmọ ṣe lọ, ìkà lọ́ba wù ọmọ ṣe lọ, gbogbo wọn bá wù ọ́ dá lára. Ọlọ́run wù ọmọ gbàgbé iṣẹ́ rẹ̀, Ọlọ́run ìsalábòsífà òun ló délẹ̀. Ẹ wàá mọ jẹ́ kí wọ́n máa fojú kójú wo gbogbo àwọn ẹlẹ́hà àlùbáríkà tí ń bẹ ń ta pé ńgbà wọ́n ṣe tí wọ́n tà tán, tí wọ́n rà tán, tí wọ́n ti ṣe jàǹbá, tí wọ́n ti ṣe ìrà ni wọ́n wá gba jẹ̀lìbábà. Bẹ́ẹ̀ kọ́ o, gbogbo ẹlẹ́hà tó wà ń ta kọ́ ní í ṣe báyìí o. Wọn ò sì torí ìrà kí wọ́n gọ́ sábẹ́ jẹ̀lìbábà, ẹ̀yin lẹ ya pòkì. Ọlọ́run sì ti táṣìírí torí pé Ọlọ́run ọba ìsalábòsí. Tó bí àwọn èèyàn bá wá ti wá ń wo àwọn ẹlẹ́hàá ń ta, tí wọ́n bá ti ń fojú rú ẹ̀, tí wọ́n fi fojú rú yín wò wọ́n, ẹ̀yin lọ́lọ́run máa fún ní ìdájọ́ ẹ̀.
Astaghfirullah alájà. Ẹ wò, níwájú Ọlọ́run àtẹ̀yàn, èmi ò rí wọn pọ̀ rí. Tí ò bá ṣègbà tí mo dénú ilé tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí fọ́tò wọn. Kẹ̀sì mo wá Aláàjì, ṣẹ́rí lè tẹ́ kọ́kọ́ sọ yẹn. Torí ẹ̀ gangan mo fi gbẹ̀ á.
Torí káyọ̀ mọ́ bá àmọ̀ pẹ́yìn ní Ṣaléwá.
Ṣùgbọ́n báyìí mo ti wá ṣetán láti gba ẹ̀há ẹ̀ nítorí Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Tó tá a bá da Ọlọ́run ó tún dá, tá a bá da dáadáa, bá a sì tún da náà tí ò da, Ọlọ́run ó tún dá fa. Ìdí náà sìrátàlì mustakim, Ọlọ́run ọba lọ́ba fi ní mọ̀nà kò fi wá mọ̀nà lórí eléyìí. Àfà ẹ yà ibùgbé.
Bisimilahi.
Ẹlẹ́yà ẹ jókòó. Ẹ yà ibùgbé nígbà tí a bá tún ẹ̀há ìyàwó yín ṣe tán tó tún ẹ̀há há, ẹ rọra máa lọ ibi tí Ọlọ́run kádàrá pé ẹ mọ̀ gbé, torí àáfàá tí ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ yìí, inú rẹ̀ ò ní mọ́ dùn nígbà tí bá ń rẹ́lẹ́hà tí ń kọjá. Ìgbọ̀nsẹ̀ tíntín létí àwo gbẹ̀gìrì ńlọrọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀wárí àáfàá tí ẹ bọ́ Ọlọ́run mú ọ.
Ah, Aláàjì,
Náà alájà Ọlọ́run ló mú.
bíi ti bò.
Bẹ́ẹ̀ Ọlọ́run ní látẹ́kẹ́rà bó sì ná, wọ́n ní a má ṣe ṣìnà. Kí ẹ ṣe pọ́ níyàwó tí ó fẹ́ torí àtúbọ̀tán báyìí náà lọ́lọ́run fi ní a má ṣe ṣìnà. Àáfàá tẹ́yìn ń wò yìí fàwọ̀rajà ni. Nígbà tó bá rí àwọn obìnrin gbà náà ni wọ́n máa kàrámọ̀ kéwú, ni wọ́n máa kàrámọ̀ póun nímọ̀, gbogbo ohun tí ni wọ́n máa sọ̀ kalẹ̀.
Bí ti ń mú ẹ̀gbọ́n ní màbúrò, àṣírí ẹ̀ tú sí wa lọ́wọ́ fa. Rádaràda tó ṣe pamọ́ òun lọ́lọ́run wá tì sí láyà pé bó ṣe eré ọba ń bẹ̀, bó ṣe eré ọba ń bẹ̀, àìṣe eré rẹ òun lọ́wọ́ padà wá bá ọ léyìí, ó jù kò sọ́jà ọwọ́ abára lé. Allahu Akbar. Ọlọ́run àti tani wọ́n bí tani tán, wọ́n tún fi tani lé kọ̀tún ọba yìí ọgbà ń kádàrá ni o, wàláhì ọgbà ń kádàrá ni. Ìdájọ́ Ọlọ́run ló dé lórí ẹ̀. Tó bá wá gbìyànjú láti hàn wọ́n lè mọ̀, àbí láti gbégbèsè míì, àbí láti tún gbégbèsè míì látàrí pé ó fẹ́ gbẹ̀san ohun tí ẹlẹ́hà Sáràtù ṣe àbí ẹ̀gbọ́n ẹ̀ ọkàn astagfirullah. Ọlọ́run má jẹ́ ọ̀rá dánwò. Sọlá àbí kàrí.